Medemba, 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 ba ba dem ba, medemba, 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 ba ba dem. I say ènìyàn burú.
Kò sí dáríjì tó bá ṣẹlẹ̀ tán, kò sí o.
Ọmọ ènìyàn burú.
Nígbà kò sí dáríjì, àní tó bá ṣẹlẹ̀ tán, kò sí dáríjì o.
Ènìyàn burú.
Zaita ale, Yarima haita aliya.
Ọmọ ènìyàn burú.
Kò má lè sí dáríjì kankan o. Kò má lè sí dáríjì kankan o.
MSP on the mix, baby.
Ah ah ah, ìrẹ́ má lọ fi kú ṣeré, ìyẹn ní Ìlọrin o. Àní tó bá kú ní two, wọ́n má lè sìn yẹn ní three. Yes, bó ṣe lọ nìyẹn o.
So it's true. Wọ́n sọ bẹ́ẹ̀, mi ò believe. Bọ́ládé, so in all the guys tó wà láyé, ó rí any of them as a boyfriend mi. Are you joking?
Babe, take it easy, please. I can explain.
Are you joking?
Èyí Táyọ̀, take it easy, má gbéra ẹ lẹ́mìí gbóná.
Excuse you.
Babe.
Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé bí gbogbo yín ṣe ń ṣe náà nìyẹn?
Èyí Táyọ̀ ò dẹ̀ ní sùúrù náà ó lè kàn para, kàn para.
Alex, please. Okay, please. Because I'm so sure that all of this is all of your idea.
Take it easy now. Yeah, baby. You know, calm down.
Ẹ jọ̀ọ́, tó yẹ lọ́wọ́ sọ pé kí calm down mọ́. Ẹ jọ̀ọ́, please. Ah! Babe, ó yá lé, jẹ́ ká.
Please, will you marry me?
Now say yes.
Marry me.
Say yes. Say yes.
But this is too much now.
Babe.
Say yes! Say yes!
Now you have
Oh my Adejare.
Yes.
Oh, this is so beautiful. I'm sorry. This is too expensive. I'm sorry.
Mo rò bí okùn rẹ ti já tẹ́lẹ̀. You don't want to take it easy at all. Come on.
I love you too. Oh, it's so beautiful. I'm so sorry. You know I'm not always like this.
Ẹ mọ̀ pé baby mi ò rí bẹ́ẹ̀ náà.
I'm so sorry. Ah, baby.
Happy for my friend. Thank you, thank you, thank you, thank you. Ìyàwó tó posh. Ìyàwó tó ṣọ́.
God when?
Yes, oh, so beautiful.
God when?
Thank you. I know, I know, I know.
Oh, wait for me, wait for me, wait for me.
So, cheers to more achievement.
Twins. Twins. Wọ́n ló máa bẹ́ẹ̀ kan. God when?
Sori, ọjọ́ wedding ẹ̀, èmi ni màá best ẹ̀.
Bridal shower yẹn, bridal shower yẹn mo máa handle.
Aṣọ ẹbí. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, I know you for that. Okay. So, where am I? Ṣe ká play orin mi.
Hey, event planners. Event planners, hold on.
Look at this, look at this ring.
Calm down.
What is it?
Ẹ calm down. Ṣẹ̀rí, òun lẹ́ ń bá mi yọ̀ sí. Ẹ wo, inú ẹ̀ ṣe kíá. You guys are too beautiful. You can má ní ọkùnrin, you know, ká. Ó má jẹ́ wedding tèmi nìkan la fẹ́ plan. Ká plan ti gbogbo yín náà náà.
Ọlọ́run máa ṣe kò sí wàhálà. But moment tá wà báyìí, ìwọ ló ní moment tá wà yìí so.
I know, right?
Ìyàwó!
Ẹ ṣé.
Mummy.
Ẹ̀gbọ́n ẹ̀ ti dé.
Ah.
Ọkọ mi.
Kí ló wá ṣẹlẹ̀?
Ah, àánú ló mà tún ti gbéṣe ẹ̀ dé. Láti òru mọ́júmọ́ báyìí, àsùnmọ́júmọ́. Ìṣe ló bẹ̀rẹ̀ sí ní pariwo tó pariwo dẹmọkú sábì àmọ́ tó fẹ́ rọmọ ẹ̀ nínú ìnira tọkọ ẹ̀ máa balẹ̀. Ọkọ mi, ṣàánú mi.
Àánú, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó báyìí. Sister mi, ẹ má worry, ẹ̀ ní kú lágbára Ọlọ́run.
Àánú ò dẹ̀ ṣàánú mi. Ah, ọkọ mi, gbà mí.
Mummy, kí ni mo fẹ́ ṣe? Kí lẹ expect kí n ṣe? Owó mo máa wá owó náà níbo tí pé ní mo fẹ́ wá sí mi ní nǹkan tí mo lè ta tó máa wọ ₦6 million.
Kí ni mo fẹ́ ṣe mọ́ mi? Owó ní tóun ò bá sí nílé, kẹ́nikẹ́ni má dábàá nípa wọn. Kí ni mo fẹ́ ṣe? Kò wù mí náà bó ṣe condition tó wáyé wù mí náà náà.
Ọlọ́run o.
Ẹ má jẹ́ kú báyìí.
Ah. Àánú ṣàánú mi ò ní kú lágbára Ọlọ́run. Ah. Ọlọ́run, ta ni mo ṣe?
Mi ò ní nǹkan tí mo lè ta tó worth ₦6 million mo ò ní.
Ah! Ọlọ́run.
Báwo mo fẹ́ ṣe ra mi báyìí? Kí ni mo fẹ́ ṣe?
Ta ni mo ṣe?
Owó ní tí wọn bá sílé, kẹ́nikẹ́ni má dábàá nípa wọn. Èyí.
Yes, babe.
Ó sọ pé nǹkan tá a fẹ́ ṣe yìí, ọ̀nà wà ń bẹ ṣá, 'cause I'm worried. Mo kàn ń ro ro ro, mi ò rí bí kan gbé sí. Ṣé kí ni màá yọrí sí rere ṣá?
Báwo lòun ṣe fẹ́ mọ̀? Èmi feel pé eléyìí tá a fẹ́ ṣe yìí, it's more like a try and error, or bóyá ká sọ pé calculated risk. Kò sí bó ṣe fẹ́ mọ̀. We should just be optimistic wípé kó yọrí sí rere, àbí?
Àti mi ò dé dákẹ́, jẹ́ kó sọ̀rọ̀ náà. Ah, ó ṣáà lè mọ ìyá òṣojú ọ̀ṣọ́ lọ. Farabalẹ̀, jẹ́ kó sọ̀rọ̀. Ṣé mo ló mọ capacity dájẹ́, ló mọ bó ṣe rí, òun ló mọ bá ṣe máa everything ṣe máa work. Má kàn máa dédé máa wà negative. Kan tí mò ń sọ fún ẹ nìyẹn, dákẹ́, má sọ̀rọ̀ mọ́. Baby, bá a sọ̀rọ̀ jàre, ṣé everything ṣáà máa wà okay?
Ẹ jẹ́ ká máa wò.
Ká máa wò.
Ń gbọ́ èyí Táyọ̀, pẹ̀lú nǹkan tó ń sọ ń sìn, ṣó sọ pé daddy ẹ̀ máa raise owó yìí?
Mo fi pé ká wà positive because kò sí parents tó máa gbọ́ pé ọmọ òun wà nínú problem tí kò ní wá gbogbo means ẹ̀ láti fi mú jáde kúrò nínú problem tó wà. On a second thought, èmi náà mọ̀ pé bàbá mi láhùn, but let's just hope for the best.
Làwọn díẹ̀. Owó ṣàwálẹ̀.
If it's money, we have money. He has money.
Mọ́mí yìí, kí ló ṣẹlẹ̀? Ó táìmù ọmọ ẹ̀ ò tí ì wọlé, kí ló dé? Ẹ́, kí ló ṣẹlẹ̀? Àbò ti sọ fún ẹ pé òun máa pẹ́ kó òun tó dé ni.
Ẹ̀yọ́ kò sọ fún mi bóyá traffic.
Bóyá traffic lóru yìí.
Kí ló fẹ́ jẹ́ ju traffic náà lọ?
Ok, lóòótọ́ mo mọ̀ pé o ti introduce ẹni tó fẹ́ fẹ́ sí wa. Ìwọ fọwọ́ sí, ibi náà fọwọ́ sí. Tó bá tiẹ̀ wá jẹ́ pọ̀dọ̀ ẹ̀ náà ló fẹ́ sùn, ṣé bá tiẹ̀ sọ fún wa pé òun fẹ́ sùn bẹ̀, wọn ò ní wá sílé?
Sùn bẹ̀bí tí báwo? Ṣó ti fẹ́ Ṣó ti fẹ́ sílé ni?
Look at the time.
Ó máa sọ wọ́n dápẹ́ àjàṣẹ́ kó tó gbé sílé. Irọ́ o, èmi ò fọ́ sí kọ́ mọ́ máa lọ súnlé ọkùnrin kó tó má rí o.
Joshua ti pè é.
Mi tiẹ̀ wá fọkàn sí, mi tiẹ̀ wá lọ.
Báyìí tó máa ṣe báyìí.
Mi tiẹ̀ wá pè.
Kí ló fà á tó fi ń ṣe báyìí náà? Gbogbo time náà, ó dẹ̀ lóò pé.
Ta ló ń pè yín?
Òye mi ò mọ̀.
Ẹ gbé àwọn tí yín náà ni, ta ló fẹ́ jẹ́? Torí pé mo wà ń bí àtọ́wọ́n kí mo wà títí rúùmù bí a kì í wọlé lọ fún ẹ.
Mi ò mẹ́ni tó pè mí, mi mọ nọ́mbà yìí, ọ̀nà nọ́mbà ni.
Ẹ ò lè mọ̀. Kì í ṣe àwọn tó fún nọ́mbà ẹ náà ló ń pè ẹ́ ni.
O get me, ó wá ìdí nọ́mbà ni, mi ò mọ̀. Ṣé máa fún ẹ nọ́mbà?
Ó ti yé mi, báwọn girlfriend ẹ náà ni wàá sọ pé à má pè mí sí o, ìyá yìí wà nílé o, ìyá wà ní ìyá yìí o. Ìyá yìí wà ní. Sure.
Sorry, who is this, please? What? No, hold on, please. Hold on, please. Ìwọ ló pè mí náà, mi ni màá sọ pé kó hold on now. Mi ò understand nǹkan tó sọ ni.
Kí ló dé?
Kò ní túmọ̀ sí mi, mi ò understand nǹkan tó sọ. O ṣe máa lọ jí ọmọ mi gbé.
Jí ọmọ gbé báwo?
Ẹ ṣe máa lè kidnap ọmọ mi.
Ẹ gbà mí. Kí ló sọ?
Ọ̀rọ̀ tó sọ òye mi náà ni kò mọ́pọ́lọ́ wá fún mi ni mo ń tà láti sọ.
Kí ló ṣẹlẹ̀?
Èmi 10 million. Kí n mú 10 million wá kẹ́tì gbọ́mọ mi lé àbúrí ẹ̀ àbúrí yóò pé ni.
A máa fún wọn ni o, a máa fún wọn ni. Já lọ fún wọn báyìí. Ó yẹ já lọ fún wọn.
Wọ́wọ́wọ́wọ́wọ́wọ́, ibo lẹ wà?
Tí ẹ ò bá fi ọmọ mi sílẹ̀, tẹ́ ẹ bá fi ọmọ mi sílẹ̀, ẹ kàn dínú yàn.
Má bá wọn jà.
10 million tí bàbá lákù bàbá yìí ṣiṣẹ́ sí lọ́wọ́ yẹn kó wá gbà.
Má ṣàgídí, má ṣàgídí o, má ṣàgídí o, jẹ́ ká fún wọn o.
Hello, èyí. Èyí.
Fún mi.
What is going on, please? Where are you? Where are you?
Where are you? Fún mi.
Kan sọ bí tó wà fún mi, sọ ẹbẹ̀ yẹn fún mi, sọ àdírẹ́sì mi. Hello. Hello.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Hello?
Níbo ló wà? Báwo ló ṣe rìn pàdé àwọn tó ń jí gbé pàpà? Níbo ló, kí ló ṣẹlẹ̀?
Nuisance kò pè mí sí, ó lóun ti jẹ àwọn làwọn jí ọmọ mi gbé.
Ẹ jẹ́ lọ fún lówó tó fẹ́ gbà.
Àwọn ti gbé Wọ́n ní ₦10 million.
Já lọ fún. Ó já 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 já. Já lọ fún, já lọ fún.
How you talking like this?
Bíi ti báwo?
Bíi ti báwo? Èèyàn pè é sí, ó dẹ̀ ní ká lọ fún, ká lọ fún, ká lọ fún.
Ẹ owó wá wà lọ́wọ́ ẹ, já lọ fún lówó kó bá mi gbọ́mọ. Àbí báwo wá ní? Báwo lọ ṣe mọ̀ tó ṣe pàdé ọmọ lọ́nà? Báwo lọ ṣe
Mi ò understand ẹ o, mi ò understand ẹ, mi ti get ẹ o, mi ti get ẹ pẹ̀lú rádà àdá tí wọ́n sọ lọ́wọ́ ẹ, kò tí ì yé mi o.
Ẹ ń jẹ́ ká lọ síbẹ̀ ni, àbí báwo wá ní? Nígbà tó lọ jí ọmọ gbé.
Ah! Oh! Nọ́mbà yẹn ti kú, nọ́mbà yẹn ti kú, nọ́mbà yẹn ti kú, nọ́mbà yẹn ti kú, nọ́mbà yẹn ti kú.
Kí ni gbogbo ilé báyìí Yé! Yé! Mo dáhùn wọlé lọ.
Nọ́mbà yẹn ti kú.
Yé, mo dáhùn. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀ báyìí Ọlọ́run, kí lè lè báyìí?
Hello, Mr. Man, ò ń try láti prove stubborn, àbí? Láti alẹ́ àná tí a ti kidnap ọmọ ẹ̀ tí a ti ń pè ẹ́, ó kọ̀ láti gbé owó tí a san wá, àbí? O ò tí ready láti cooperate, àbí? Tí o bá ti cooperate, tí o wá drop owó yẹn, a máa pa ọmọ ẹ ni. Yes. O fẹ́ ká pa ọmọ ẹ dànù, àbí? Because tí a bá ti rí ẹ, a máa pa. Yes, you must be stupid. Tí orí ẹ ò bá dàrú, àwọn èèyàn kidnap ọmọ ẹ ní àti àná. Wọ́n dẹ̀ ń try láti pè ẹ́, o prove pé stubborn, right? Sórí lẹ́yìn tá a bá pa ọmọ ẹ̀ tán, a tún máa pa ìyàwó ẹ̀. Yes! Now talk to your daughter.
Daddy, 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 please give them whatever they want. Please, sir. Wo, ìjìyà ti pọ̀jù fún mi. They want to kill me. Daddy, please. Daddy, give them what they want. Daddy, please give them, please. Daddy, ẹ jọ̀wọ́ fẹ́ pẹ́. Yeah, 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 Daddy, Daddy. Ah! Daddy, Daddy, ẹ jọ̀ọ́ fún wọn ní nǹkan tó fẹ́.
Ṣé o ti rí pé kò kì í ṣeré?
No, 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 no. I'm not sure I'm in for this. Ah, jàre, kí ló dé? Ó kọ́ dùn mí pé mi ò lè kọ́ tẹ lórí call tó wà yẹn ni. Ah, ó ti harsh jù náà. Eh? Ó ti harsh jù. At least in-law ẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà. Ah, why would you be sounding in that manner?
Timmy.
Irọ́ wo, ó yẹ kó wà polite jù bẹ́ẹ̀ yẹn lọ.
Timmy.
Ah, nǹkan tẹ́mi rò nìyẹn o, àbí?
Do you understand it?
Of course I do.
Why are you talking like this? Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa yín náà, ń sọ̀rọ̀ àná. Àná dúró lọ́tọ̀, owó dúró lọ́tọ̀.
Kí ni problem ẹ̀ náà? What is the problem? Oh, báwo ló ṣe expect pé kó ṣe ṣe? Báwo ni kó ṣe bá wọn sọ̀rọ̀? O kò máa bá wọn rẹ́rìn pé ẹ jọ̀ọ́ sá, ẹ fún wa lówó, àbí? Òbí yẹn sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Tó bá tiẹ̀ sí níbi tó ti kidnap rẹ̀, o kì í wò lórí TV ni. Báwo ló ṣe expect pé kó ṣe sọ̀rọ̀? It's a normal thing. Ọmọ tó bá ṣe kó rí bẹ́ẹ̀ yẹn, bàbá náà tẹ̀lé o pé òkè fí ẹ̀yẹn máa wà ní wọn máa gbówó wá fún wa. Ṣé wo nídìí owó ni?
Nǹkan tẹ́mi ń sọ kọ́ nìyẹn náà. Who knows? Possibility wà kan wà hypertensive. Tí nǹkan bá lọ ṣe wọ́n kọ́. Ẹ́.
Ti sọ pé kó always máa wà positive. Nǹkan tá a bá ti plan tí ẹ sọ pé ó máa rí bẹ́ẹ̀, ó dẹ̀ work.
Ẹ má bínú.
No, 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 don't worry. Wọ́n máa fún wa lówó, ẹ má worry. Pẹ̀lú nǹkan tá a ṣe yẹn.
Má fà wá sẹ́yìn náà.
Ó ẹ bí èmi wọ́n kọ̀ọ̀kan máa
I know, right?
Owó yẹn gangan ní kókó.
Ní kókó.
Àwọn náà ní fẹ́ kí nǹkan kan ṣe ẹ̀.
Kó ṣàtìẹ̀ fún wa lówó.
Kí ló ṣiṣẹ́ lé? Daddy ẹ̀yìn, kí ló ṣiṣẹ́ nu léwọ̀ yìí? Tí mo expect kò ti jáde lọ, kò tún lọ́wọ́ bọ̀ máa rí ìjòwò yẹn tó máa lọ gbé fún pípẹ́ tó máa gbọ́mọ mi wálé. It's bad enough kó máa yẹn sùn bẹ́ẹ̀, it's now worse tá a bá tún dìlé ẹ̀ pa síbẹ̀ yẹn.
What are you talking about? And what are you saying to believe pé ó reasonable pẹ̀lú bó ṣe ń sọ?
Kí ló ṣe nǹkan tí mo sọ?
Jọ tó lọ́rọ̀ bó lówó ọ̀wá. Ṣé mi ò ní ronú owó ọ̀hún tí mo fẹ́ lọ kó bì kan láti lọ kó fáwọn kan ni?
Daddy èyí.
Àbí kí ló ń tó láti sọ fún mi?
Ń wà rí
Wọ́n bá ní pé ká bá sọ fún ọlọ́pàá tó tiẹ̀ sọ fún wa pé ká bá involve ọlọ́pàá nínú ẹ̀. Ṣé ìwọ̀n ní ronú kò wò pé òun lọ síbẹ̀ gan, àkóbá ńlá ló máa jẹ́ fún
Jọ̀ọ́ má bínú, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Gbogbo owó tó ń kójọ, gbogbo ọrọ̀ tó ń kójọ yìí, ta ló fẹ́ jogún ẹ̀? Kì í ṣe ọmọ mi náà ni?
Ẹ̀ẹ́n, ní kí ló wá ṣẹlẹ̀?
Ṣé kì í ṣe àwọn ọmọ mi ló máa jogún ẹ̀?
Ẹ̀ ṣé kí wọ́n rún kó tó di pé ó jogún ẹ̀ ni?
Kò rún ní kò lọ náwó lé orí ọmọ ní ló fẹ́ run owó.
Kí mi ò mọ́ tó ń sọ.
Jọ, irú èèyàn wo lọ́lọ́run dá ẹ̀ náà? Kí ló dé tó rí báyìí? Why you so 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 terrible a person? Kí ló tó rí báyìí náà?
Wo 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 wo, má da ọpọlọ mi láàmú, má da ọpọlọ mi láàmú. Mo wà níbí láti ronú bí mo ṣe máa gba ọmọ.
Ìrònú ìyà lóró. Bẹ́ẹ̀ ni mo sọ, ìrònú ìyà lóró.
Ṣé mi ló sọ fún mi?
Wọ́ tó bá jẹ́ ìyẹn ní jájọ jókòó síbẹ̀ kájọ ronú.
Ṣé mi ló ní mo ronú?
Ṣé bá ti ọtí ronú ni?
Ó dà, kò sí wàhálà. O rántí lẹ́nu mi àbò rántí.
Èso kí ló wá ń ṣe bí báyìí?
What is your problem? Why? Leave me alone.
Ó mọ nǹkan kan, leave you alone báwo? Ó mẹ́ńtó bá kò. Ó mẹ́ńtó bá tó láàárọ̀ yìí. Wọ́n máa frustrate ẹ̀ tó bá lọ gbọ́ ọmọ mi jáde síta fún mi. Ń bọ́ ló dà?
Mo gbọ́ lọ́nà mi ò bẹ́ẹ̀ fà.
Men Them bad, men them bad.
Mi ò bẹ́ẹ̀ fà.
Men them, men them bad, men them, men them bad, men them bad, men them bad, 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 them bad, men them bad, men them bad, men them bad, bad, bad.
Yeah, hello. Are you ready with the money now? Owó yẹn ti wà ńlẹ̀. Okay, I'm gonna send address. Má pọlọ́pàá o. Tó bá pọlọ́pàá, ẹ̀mí ọmọ ẹ ló fẹ́ fi ta káìtì yẹn o. Yes.
Alpha, owó ti wà lẹ̀.
Owó ti wà ńlẹ̀ o, guys. Yeah. Now, This is the plan.
I told you.
Ẹ má sá lọ.
Ìbọn lélẹ̀, ibo ló ti rí mi?
Bó ṣe dẹ́rù bá yín yẹn gangan ló dáa. Meanwhile, toy gun lásán ni. Yes. I need nǹkan kan tá a máa fi dẹ́rù bá wọn.
Exactly.
You know? Please. Then max tá a máa lò lélẹ̀. You understand? So let's get prepared. My forward address yẹn sínsìn. Right?
Ẹ lọ, mo ń gbọ́ yín. Ẹ má bínú pé mo pẹ́ kí n tó dé, traffic ni, àti pé mi ò tètè get ibi tẹ́ ń sọ yìí, but mo ti wà ń bẹ̀ báyìí sìn, mo ti wà ń bẹ̀ báyìí. Orí bíríìjì yẹn mo wà, àbí kílẹ̀ pé ibẹ̀ ni mo wà ń sìn.
Yeah, I can see you.
Owó yẹn ti wà lọ́wọ́ mi báyìí, owó wà lọ́wọ́ mi ń sìn, but ọmọ mi dà? Ọmọ mi dà? Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rọ́ ọmọ mi, máa gbówó fún yín lọ́wọ́ kan.
Rìn síwájú díẹ̀ kó gbé owó yẹn sílẹ̀ lẹ̀. Kó wá sún sẹ́yìn níwọ̀n bàtà ẹsẹ̀ 6.
Ah, no, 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 kí n gbówó sílẹ̀ láì rọ́mọ mi? Ẹni kí n bá méèyàn kankan dání, mi ò méèyàn kankan dání, èmi nìkan ni mo dá wá síbí. Ẹ tún ní kí n gbówó lẹ̀ kí n máa lọ. Ẹ jọ, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jáde síta, ẹ jẹ́ kémi rí yín, ẹ jẹ́ kí n rí yín pẹ̀lú ọmọ mi, máa gbówó fún yín. Owó ni.
Because a máa ní láti confirm owó tó gbé wá ká tó lè release ọmọ ẹ fún ẹ.
Ó dáa, ṣé mọ̀ tó bá ṣẹlẹ̀? Ṣé mọ̀ tó bá ṣẹlẹ̀? Ṣé ẹ ń rí mi báyìí? Ẹ ń rí mi báyìí?
Oh my God, à ń rí ẹ dáadáa.
Tó bá jẹ́ pé ẹ rí mi níbikíbi tẹ́ bá wà, ẹ jẹ́ kémi kàn ṣí, ẹ jẹ́ kí n ṣí, kí n wá yọ owó yẹn sókè báyìí, kẹ́ máa rí owó yẹn pówó ló wà ń bẹ. Ẹjọ́ náà.
Àjọ̀nà nọ́ọ̀sù lójú ẹ àbí? Gbé owó yẹn sílẹ̀ kó sún sẹ́yìn níwọ̀n bàtà ẹsẹ̀ 6. Tá a bá ti confirm owó ẹ, a máa release ọmọ ẹ fún ẹ immediately.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí ọmọ mi, máa gbówó yẹn lẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, but ẹ jẹ́ kí n rí ọmọ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Are you ready to do that now?
Ó dà, mo ti gbélẹ̀, mo ti gbélẹ̀, mo ti gbélẹ̀.
Straight. No, no, no. Gbẹ̀yìn wọlé.
Ṣówó yóò fẹ́ wọ gbó báyìí.
Àwọn Adéjàre ò tiẹ̀ get back sí wa. We don't know what is going on.
Ní sùúrù, ó máa need láti calm down ni o. Kí ni yóò easy now? Ó ní process. Òun náà ni mo fẹ́ pè é sí ṣá. Call. Hello?
Okay.
How far jàre? Confirmed. Confirmed. Ṣó lè máa bọ̀ báyìí? Ok, kò sí wàhálà. Màá pè padà, màá pè padà. Ọmọ wọn ti ro. Yeah. Sórí o máa gba bí báyìí. O máa rí first turn nǹkan, ọ̀nà yẹn narrow báyìí. Ìyẹn kọ́ o. The next one, ìyẹn wà a little bit wider.
Okay.
Ìyá síbi bẹ̀. Tó bá ti yà, it's just a stone throw. Wà á ti rí mọ́tò wọn níbẹ̀. Wà á ṣe rí ọmọ. Ah! We made it.
Àbí kí leléyìí?
Let's leave here. Ẹ jẹ́ ká kúrò mi báyìí. Ẹ jẹ́ ká kúrò mi báyìí.
Mo ti má worry, mo ti fara balẹ̀. Mo ti fún ọ.
Enter the car right now.
Yeah!
Move it down! Enter the car right now.
Mo ti fún ọ lówó, mo ti gbọ́ fún ọ.
Move it down right now. Move that!
Mo ti sí, mo ti sí.
Enter!
Mo ti gbọ́ fún ọ, mo ti gbọ́ fún ọ.
Come on there! Give me the key.
Mo ti gbọ́ lọ́mì, mo ti gbọ́ lọ́mì, mo ti gbọ́ lọ́mì.
Move it! Move it!
Mo ti gbowó lọ́wọ́ mi, mo ti gbowó lọ́wọ́ mi, mo ti gbowó lọ́wọ́ mi, mo gbowó lọ́wọ́ mi, mo gbowó lọ́wọ́ mi, yé, mo gbowó lọ́wọ́ mi, mo gbowó lọ́wọ́ mi, yé, mo dáná, ah, yé, yé, mo gbowó lọ́wọ́ mi, mo gbowó lọ́wọ́ mi, yé, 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 wọ́n ṣe ti bá ọ̀gbọ́n dá.
Daddy, where's my sister?
Kí ló tó jẹ́ nìkan lẹ́dá wọlé? Òun dà? Ọmọ dà? Òun dà?
Ó dà kórè mi ti burú báyìí.
Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngbọ̀n? Ọmọ dà?
Ó dà kan ti ṣe mí gan.
Ah, ó dáràn. Ah, ayé mi o. Kí ló ṣẹlẹ̀?
Ibi tó ní kí n gbowó wá, mi ò tètè get ibẹ̀. Later mo padà mọ bẹ̀. Mo gbowó, ọ ní kí n gbé sílẹ̀. Kí n gbé sílẹ̀, kí n máa ní iṣó, kí n má padà rí ọmọ. Ah.
Kí ló wá ṣẹlẹ̀ sí ẹ?
Ọ̀rọ̀ ọmọ mi, ó wá bá mi. Ó hug mi mọ́ ọ̀gẹ̀. Kó dẹ̀ wọnú mọ́tò ká má pẹ́ ń bẹ̀ yẹn. Báwo tún ṣe mú bọ́n yọ nìyẹn o. Wọ́n fà bọ́n yọ o, bọ́n tún ṣe gbé ọmọ mi lẹ́ẹ̀kejì. Àwọn people set me up.
Ó dáràn lọ́wọ́.
Wọ́n gbọ́ ọmọ mi lọ, wọ́n gbówó lọ, owó ò lè ọ̀dà mi ti kékékékéké.
Ó dáràn.
Mo ti
Kí ló ṣe wọ́n ọmọkùnrin báyìí? Kí ló ṣe é báyìí? Ṣé owó náà ní kò gbé wọn ò gbé lọ ní?
O ṣe bá mi sọ̀rọ̀ òṣì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kórìí ẹ̀ ti dà.
Má kọ́ ọmọ mi o, má ọ̀rọ̀ ọmọ lélẹ́ bàbá má tẹ̀kọ́ ọmọ mi rárá. Ọmọ dání mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ bóyá ọ̀fun ọlọ́gbọ́n ní kò gbé wọn ò gbé gbé wọn ò gbé lọ. Ṣé bí wọ́n ni?
Kí ni mo sọ? Kí ló sọ? Tó bá wá ní tara ọmọ ìyẹn lórúkọ máa ń lọ rí pípé sọ́kọ̀lẹ̀ ẹ sọnù pẹ̀lú tara ọmọ ni. Mo ní mo gbé owó lọ síbẹ̀, sọ fún mi pé bóyá owó tí mo gbé lọ òtó èló ló mọ̀ tán ní kí n gbé wá.
Èló ló gbé fún ọ?
₦10 million ni mo gbé fún wọn, dẹ̀ lówó òtó. O lè ṣe bẹ́ẹ̀ ní pé bóyá wà tí mo jọ mọ̀ pa yìí. O lè lówó tí mo gbé fún wọn òtó. What is the meaning of that?
Èmi àti wọn jọ mọ̀ pa kọ́jọ́ mọ̀ gbé.
Ṣé wọ́n pè é, wọ́n jẹ́ kó o mọ̀ pé owó yẹn kéré ní àbá?
Mọ̀ pa kí ni?
I don't know.
Mo mọ̀ pa bó ṣe jí ọmọ mi gbé.
I don't know fẹ́ mọ̀.
Ṣó gbádùn ṣá? Ṣọmọ kan tó ń sọ ṣá?
Ìwọ lórí ẹ̀ ti dàrú.
Wọ́n máa yẹ kó ní wàhálà tẹ́lẹ̀ ẹ̀tẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí, ọmọ mi ni mo fẹ́ rí o. Gbogbo tó ń ṣe yóò tẹ̀ kàn mí rárá. Bóyá tó ní gbogbo ẹ̀ ò gbé pé gbàtẹ́ pàwọn ni ẹ́. Àti pàṣẹ pẹ̀lú owó ń ṣépè owó fún ẹni, àti pàṣẹ pẹ̀lú owó máa ní ẹ lára ni.
Owó ₦10 million, ó ní ₦10 million, ó ní mo gbélé 10 million lọ ọlọ́nà sọ fún mi pé.
Ṣé 10 million tó ẹ̀mí ọmọ ẹ tí ó bá ṣe pé ọmọ kan tó ń ṣe ọkọ lè jọ̀rọ̀jọ̀rọ̀ kalẹ̀, ọmọ tó fẹ́ gbé bẹ́ẹ̀ dà, ó ṣe gbogbo kan jọ̀rọ̀jọ̀rọ̀ á ní kó lọ fọ́ gbọmọ wá, òun ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Kí ni percentage ẹnu ẹ̀? Bẹ́ẹ̀ ni, kí.
Kí ni percentage mo fẹ́ fún ẹnu ẹ̀ pẹ̀lú tó sọ yìí?
Did you hear me?
O sọ fún mi pé ṣé mo bẹ́ẹ̀ sọ nínú ọ̀rọ̀ tí mo sọ lẹ̀ pé wọ́n lówó tí mo gbélé òtó ni tó sọ fún mi pé owó tí mo gbélé òtó ni. Kí ni percentage ẹnu ẹ̀? Listen, listen, listen.
Nínú àwọn tó jọ ọmọ mi gbé.
Wọ́n ti sọ wípé ara bí ẹni lọ̀tá ẹni.
Ah!
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́ lọ́ta ni.
Ìwọ ọmọkùnrin ìkà ni ẹ. Ìwọ ọmọkùnrin ìkà ẹni bí tí tó ọmọ rẹ léwẹ̀ ni ìkà ni ẹ.
Mo ti mọ̀ ẹ́ o.
Ìkà ni ẹ.
Tó ti yẹ ẹni bá súnmọ́ ni òun gangan ló ń pààyàn ìwọ gangan lọ́ta.
Ìkà ni ẹ. Èmi wọ́n lọ́ta ẹ.
Ìwọ ni.
Ó tí mọ̀ ọ̀rọ̀ ó tí mọ̀ ara ẹ̀ ò fẹ́ gbá bí kọjá.
Mi ní gbàgbẹ́.
Ó gbá bí ó gbàgbẹ́ ìkọ̀kọ̀ náà ni màá tẹ̀lé ẹ. Wọ́n ó rò pé máa sáré ọmọ mi lọ́wọ́. Tí mi bá rí ọmọ mi nínú ilé ìwọ gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀.
O máa tẹ́, o máa tẹ̀. O máa tẹ́, o máa tẹ̀.
Nínú ilé lè wọ́n aṣojú mẹ́tẹ́.
Wọ́n bí àṣírí ẹ̀ tuntun o. Àṣírí ẹ̀ tán.
Èmi àbí wọ́n lọ ta rẹ̀, àbí wọ́n lọ ṣe rẹ̀, wọ́n ṣe pé owó fún ọgbẹ́ gbowó lọ sọ́run àbí wọ́n. It's about to go down in this house. It's going to be a movie tonight. Just ignore me and your daddy because this one is going to be a wrestling battle in this house.
Ah, mommy, please, mommy, please don't quarrel with daddy.
Má worry, wọ́n máa wọ́n tiẹ̀.
Please.
Tẹ́gbọ́n ọ̀bà wọnú ilé mi níjó sùn, ṣó lóun ya wèrè ni. Wọ́n ò tí mọ̀ kankan. Ọmọ gbọ́dọ̀ wọlé ìwàsùn mí nígbà.
Ọlọ́kọ mi.
Pẹ̀lẹ́.
Jàre, káròdù á sùn, kí lára lè fẹ́ mu. Ìwọ ló sọ pé òun lọ ló ń bọ̀ yẹn. Gbogbo tó ṣẹ̀ṣẹ̀ ń dé.
Kó lè dáná ni mo bá lọ. Tí n bá ṣáà lọ tí mo dé tí mo ṣan wa kódà náà sí a máa ní láti máa lọ sọ́dọ̀ dókítà torí owó tá a fẹ́ fi ṣe operation fún ti wà ńlẹ̀.
Mi ò gbọ́. O sọ pé.
Owó tá a fẹ́ fi ṣe operation ti wà ńlẹ̀ 6 million.
6 million.
Bẹ́ẹ̀ni.
Adúrú owó yẹn. Báwo ló ṣe ṣe? Ibo ló ti rí?
Mọ́mí.
Ẹ́
Ẹ ká fọ̀rọ̀ bí tí mo ti rí lẹ̀ fún náà.
Owó yẹn.
Ẹ ń gbàdúrà pé kọ́lọ́ ń bá ṣeré ká rówó. Àdúrà Ọlọ́run tí wàá gbà ṣé tó fẹ́ máa kéré Ọlọ́run ni.
Ah, Ọlọ́run.
Orí Ọlọ́run ni.
Mi challenge ẹ o, o ṣé o. Ẹ kí wàá ní the next thing báyìí?
Hospital náà ní kẹ́ jẹ́ ká máa gbé lọ. Ẹ ó dọ̀ mọ́mí.
Ah, ṣé o.
Hello?
Pẹ̀lẹ́. Ọlọ́run bá mi fún ní àlàáfíà.
Yeah?
Pẹ̀lẹ́.
Hello, ma. Yes, ma. Wàhálà kẹ̀. Mi ò gbúrò ẹ̀ rárá ma. Ẹ́ wọ́n tún gbé mọ́ ọ lọ́wọ́. Ẹ jọ ṣé wọ́n fún wọn lówó ni?
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni? Àná ti gbowó èyí Dáyọ̀ dẹ̀ tẹ̀lé bàbá ẹ̀ wálé. Ṣé bí tó bá gbowó ọmọ tẹ̀lé bàbá ẹ̀ wálé ni? Gbogbo wàhálà ìdí sú èmi o, kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run?
Oh my God.
Ṣé kò pè rárá ni àbí kò rí any strange call àbí nǹkan kan? Maybe she's trying to use someone else's phone to call you àbí nǹkan kan. Jọ̀ọ́ bá mi wọ on the lookout tó bá gbọ́ nǹkan jọ ṣàánú mi ò ní dààmú lórí ọmọ jọ.
Ẹ máa dọ̀dọ̀ yín sìn ma.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, what's going on?
Ṣé ó níwọ̀ ọmọkùnrin? Ṣé ó níwọ̀ ọmọkùnrin?
Àǹkọ́rọ̀ yìí lówe ó máa rẹ́nu. Ta ló wá ní ọ̀rọ̀ yìí o? Àyíndá ní èyí yé o. Ta ló wá ní ọ̀rọ̀ yìí o? Àyíntà ló yé o. Ojú ọmọ.
Daddy, Daddy, ọkọ mi.
Etí mi ti di sokoso tó lè sọ mi ní gbọ́.
Má bá mi jà ọ̀rọ̀
Òun ló ṣe ń pè mí bí ẹni tó ti kú.
Ọ̀rọ̀ ọmọ ni má bá mi jà, àjọ ó yẹ kájọ sowọ́ pọ̀ ni. Ó ń frustrate mi báyìí. Báwo ni? Ó ti pè àbí?
Rárá máa kò pè mí. Call yín gangan tí mo rí ló yẹ kí n wá síbi. Mo rí call ẹ̀ rárá.
Ó gbúrú ẹ̀ rárá síbi kankan.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi náà bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé wọ́n gbé ọmọ fún daddy, wọ́n tún padà tún gbà á lọ́wọ́ wọn padà. Lẹ́yìn tí wọ́n ti gbowó.
Mo ti gbowó sílẹ̀, mo gbowó sílẹ̀, wọ́n ní kí n máa lọ. Wọ́n ní máa rọ̀ mọ́ mi wájú. Mo òbí ní pé mo déwájú yẹn, mo dẹ̀ rí ó wá hug mi, ó hug mi gangan báyìí tí mo dẹ̀ rí pé òun rèé.
Ṣé bí bó ṣe ó gí oyè kẹ́hìndé gbẹ̀kẹ́ máa bọ̀ ń lé ni.
Ọ̀rọ̀ tó ń sọ tí ò ní làákàyè látẹ̀kọ́ tí mo sọ fún ẹ náà nìyẹn. Mo ọmọ hug mi kò tó 1 second, kò tó 1 second báyìí, kò tó 1 second báyìí, wọ́n lè kó bọ̀dé, wọ́n lè tún gbọ́mọ lọ lọ́wọ́ mi.
Ah, ẹ̀gbọ́n yìí náà gbọ́rú ẹ̀, ṣé wọn náà ń fetí gbọ́? Géńdé ọkùnrin, bàbá ọmọ kan lè gba ọmọ lọ́wọ́ bàbá ọmọ kan lè gbọ́ ọmọ kan máa gbọ́ ọmọ lọ.
Ọmọ problem tí mo ní nítorí pé mi ò ní egbé lọ́wọ́ ni, mi ì lè gbé lọ́wọ́ ni bọ́mọ ẹ ṣe hug mi báyìí máa kàn ní ó yá dọ́fẹ́ orí ẹ̀ ò pẹ́.
Má bú mi náà, ṣé bá tó ń sọ̀rọ̀ ni.
Má jẹ́ kí n kàn ẹ́ lábùkù lójú àlejò, n bá ti gbé mọ́ ṣe gbé fún mi kí ló mi bá
Lẹ́yìn tí wọ́n ti gbowó.
Wọ́n ti máa gbé bọ́ lé.
má jẹ́ kí n kàn ẹ́ lábùkù, má bá mi sọ tó necessary.
Ẹ má bínú sá, ẹ take it easy sá.
Bó ṣe ń ṣe mọ́ mi látàárọ̀ ni, bó ṣe ń kanra mọ́ mi nìyẹn lórí ọ̀rọ̀ ọmọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé kí n má sọ̀rọ̀ ni?
Wọ́n set me up ni. Àwọn people yẹn set me up ni. Mo gbówó yẹn lẹ̀tọ́ ní pé kí n máa ní ìṣọwájú yẹn, wọ́n gbọmọ lọ́wọ́ mi straight ni. Wọ́n tún gbọmọ ní. Mo lè ti sọ fún yín, mo ní àwọn people yìí, àwọn people tí wọ́n bá fún wọn lọ́wọ́, wọ́n máa tún máa béèrè mọ́ ní ₦10 million, ₦10 million, ₦10 million ló gbà lọ́wọ́ mi.
Ṣẹ́gun. Bó ṣe tí Bó ṣe emphasize lé orí owó yẹn látàárọ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé 10 million tó ẹ̀mí ọmọ? Ṣó tó ẹ̀mí ọmọ?
Mi ò ṣe ní emphasize lórí ₦10 million.
Ṣó tó ẹ̀mí ọmọ?
Ẹ jọ
Adúrú gbogbo nǹkan tó ní kí ṣó fẹ́ kó wọn lọ sọ́run?
Láì sọ kó kó sì dànù mi ò pè.
ẹ jọ kí ni ká wá ṣe báyìí?
Kí n kó ṣì dànù.
Kí lẹ wá lérò pa lè ṣe báyìí? Èmi ò bóyá ká involve ọlọ́pàá.
Ẹ́ má pọ̀ ọlọ́pàá o. Mi ti anything ọlọ́pàá mi tẹ fẹ́ tí mi gbọ́, mi tẹ fẹ́ gbọ́ rárá.
Èmi bí lè pé nǹkan tó lè help wa nìyẹn.
A ní mi ò gbọ́, mi ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọlọ́pàá.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Má fọlọ́pàá sí.
Ọlọ́run bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pa ni mọ́. Ní sùúrù, mo ní kí wọ́n má pe ọlọ́pàá sọ̀rọ̀ ẹ̀. Jọ, ta ló lè yanjú ẹ̀? Ta ló lè yanjú ẹ̀? Oní pọ́n ní ká má.
Ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti
Wọ́n ní pé kó má involve ọlọ́pàá nù ẹ̀.
ẹ̀hẹ́.
Ìgbà tí mo dé, ṣé mo sọ fún ẹ pé wọ́n sọ fún mi pé kí n má involve ọlọ́pàá? Ṣé àwọn tó gba ọmọ lọ́wọ́ mi tí ò tó 1 minute? Ah! Ó mọ̀ ń pa ẹ̀. Mo confirm ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, kí ló ń ṣe mí báyìí?
Ó mọ̀ ń pa ẹ̀. Gbogbo òyìn lọ́tẹ̀ kan jọmọ́ bẹ́ẹ̀. Ta ló lè fara wọ́ ọmọ?
Ẹ gbà mí.
Wọ́n ní ká má involve ọlọ́pàá.
Sir,
Ìgbà tí mo padà dé, sí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọlọ́pàá?
sir, ma,
Ìgbà wo ni mo bẹ́ẹ̀ sọ? Sọ fún bá mi bí lẹ́rẹ̀, ṣé ìgbà wo ni mo bẹ́ẹ̀ sọ?
Ẹ ṣe bí mo ṣe bí ń pẹ́ ṣe nǹkan tí mo sọ ẹ ti pọ̀ jù.
ma, ẹ
Bí ń pẹ́ ṣe nǹkan tí mo sọ ẹ ti pọ̀ jù.
Ìgbà tí mo dé, mo sọ wípé wọ́n pàdé ọmọ níbi mọ́tò, wọ́n lè gbọ́ ọmọ lọ.
Bí ibi tá máa ní pé kọ́míṣàn.
Sọ pé gbà wo ni mo sọ?
understand bẹ́ẹ̀ ṣe ń feel.
Sọ pé gbà wo ni mo sọ fún pé wọ́n ní ká má involve ọlọ́pàá?
Ẹ ṣe bí gẹ́gẹ́ bí ẹbí ọmọ lèmi ṣe tara. Bá mi bèrè lọ́wọ́, àṣírí ẹ̀ máa tú.
Àṣírí ẹ̀ máa tú.
Tó ṣe gbogbogbò ṣe ìfẹ́ ìpàdé ni.
Àṣírí ẹ̀ máa tú. Níwọ̀ àṣírí ẹ̀ máa tú. Ṣé mi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀?
Wọ́n ó ti yé mi báyìí.
Sir,
Ìwọ àtàwọn kan lé àwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́ ń fọmọ mi tákà.
Máa wọ̀ ní láti dààmú ọkọ.
Tó jẹ́ pé ọmọ lẹ́fí jọ ń bára ń jà. Àwọn business associate tẹ́tẹ́jọ́ fọmọ tákà.
màá pè yín ma, màá pè yín ma.
Wọ́n ọlọ́mọ ẹ̀kọ́ pa ìdànù, ọlọ́mọ ẹ̀kọ́ pa ẹ́.
Orí ò pé wà ríran wò. Tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ ni wọ́n sọ pé ká má involve ọlọ́pàá nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọwọ́ mi wà bẹ́ẹ̀ náà. Ṣé mi ní lọ sí police station?
Ṣé ọ̀rọ̀ owó nìkan ló ṣàfẹ́ máa tẹnu mọ́?
Kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ ṣe?
A ṣépè owó fún ẹ ni.
Kí ni mo fẹ́ ṣe? Tí wọ́n bá gba ilé, wọ́n máa gbà mí. Tó bá gbà mí, wọ́n máa gbà mí. Tó bá gbà mí, wọ́n máa gbà mí. A máa stop wọn kó bá gbà mí mọ́ ni.
Owó pa ẹkú dànù, owó pa ẹkú dànù.
Apààyàn pa ikú dànù. Oh, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ìbáyìí? Kí la fẹ́ ṣe sí báyìí sí?
Honestly, ó bá ti fi ọ̀rọ̀ ìtọ́ mi létí from the beginning.
Mo kúkú fẹ́ sọ fún ẹ, mo fẹ́ sọ fún ẹ, mo kó dìídì sọ fún mi ni wípé máa pàdánù ìyàwó mi àtọmọ mi. Mi ì dẹ̀ fẹ́ lose àwọn méjèèjì. Tọrọ sọ fún mi ni pé tí n bá fi lè mú ọlọ́pàá wá àbí mo mú èèyàn kankan wá sí ibẹ̀, wọ́n làwọn máa pa ìyàwó àtọmọ mi. Ṣé màá wá máa wọ èèyàn kan, màá dẹ̀ lose èèyàn mẹ́ta?
Kúrò ń bẹ́ ọ̀rẹ́, kúrò ń bẹ́. Nǹkan tó máa sọ náà nìyẹn. Ṣó fẹ́ gbọ́? Wọ́n kàn máa sọ gbogbo rádaràda yẹn kán lè fi dẹ́rù báyìí kó má bàa involve ọlọ́pàá ni.
Wọn náà gbọ́ nǹkan tó sọ. Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Tí bá ní wọn ò ní ṣe, tó bá lọ ṣe nǹkan tó bá pa mí dànù nǹkan àbí tó pa ìyàwó àtọmọ dànù.
Dúró, ṣọ́ọ̀tì pé ẹ.
Wọ́n pè mí, wọ́n ìbá mi sọ̀rọ̀, mi ò mọ condition tọmọ mi wà, wọ́n pè mí.
Ibi tí issue díẹ̀ wà nìyẹn. Tó bá ti pè ní sìn wọ́n ti, but nevertheless, ok, ó bá ní kó bàjẹ́. Máa fún ẹ ní àwọn boys mi méjì.
Okay.
Mo fẹ́ kó fọkàn balẹ̀. By the time tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, bí mo tẹ̀ ṣe ń bẹ̀ sọ̀rọ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀.
Okay.
Má worry.
Solution máa wà.
Jọ, ṣé mo ṣáà máa rọ́mọ mi ṣá?
Dandan nìyẹn, ó máa rí, Ọlọ́run dẹ̀ tó máa fún wa rí.
Àwọn méjèèjì ọ̀dà wọ́n yá kó máa tẹ̀lé mi lọ báyìí. Kó máa tẹ̀lé mi lọ báyìí. Wọ́n gbọ́dọ̀ wà pẹ̀lú mi ní o 24/7.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, wọn ní lè tẹ̀lé ẹ báyìí sìn. Wọ́n wà ní special duty. Máa ní láti pè wọ́n kan padà ni. But trust me, everything máa wà okay. I've given you my insurance. I will do it.
Ah!
Mi ò jẹ. I am not eating. Arákùnrin, who are you? And why are you doing this to me? Ṣé mi ni mo ṣe ẹ́ ni? Àbáwọn ọ̀rẹ́ mi, àbáwọn parents mi ló ṣe ẹ́? Kí ló fẹ́ látọ̀dọ̀ wọn tó máa fi dáríjì wọn? Because this torture is way too much for me. Please. Please, I beg you, please. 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 What do you want?
Ibo la fẹ́ wá Èyítáyọ̀ sí báyìí? Torí gbogbo tí mi ti mọ̀ pé mo lè wá sí ni mo ti wá sí o.
Babe, kò yé mi. Ọlọ́run á fún wa rí.
Ibì kan ló dé máa wà báyìí o. Dara, how are you?
I'm fine, ma. My mommy said she's coming.
Okay.
Okay. I'm very sure that you guys came here to tell us where my sister is.
Like, I don't understand. Like, to tell you where is that? How?
Nǹkan tó mì ní pé ó sọ pé ó máa mọ ibi tí àǹtí òun wà. Ó ṣàrí pé ó rí mi kó tó máa direct questions yẹ.
Ah, irú ọ̀rọ̀ wo ni ìwọ náà tún sọ yìí? Dara, are you kidding?
No.
Seriously?
Yes.
Whoa. How?
My mom has reported all my sister friends to the police, including you guys.
For what?
So you had better look for my sister for me.
Like, I don't understand.
Your sister's friend?
Ah.
Yes, ma.
Jọ, ilé ò yé mi mọ́ o.
But
you are now asking me that way. Ah, how do I know?
How do we know? How do we know? Do we? Ah, ó dẹ̀ ń lo hi.
Irú àkóbá wo lélẹ̀ báyìí torí èmi máa ń lọ lé o, kí ni gbogbo eléyìí?
Ṣá máa lè dúró mọ́ báyìí.
Ẹ̀yin guys, at this point, I think we need to go to Eyitayo's family and tell them the truth.
Ah.
That's the only way out now.
Kí ló ń sọ? Ṣé wàá okay ṣá?
Mo wà okay. Mo wà okay, mo dẹ̀ mọ nǹkan tí mo. I'm not joking. Ó tọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni ó lè korò, ẹ jẹ́ ká try láti gbọ́.
Because bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí nsìn, nǹkan tá a ní láì ṣe ni ẹ jẹ́ ká lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kó tó di pé wọ́n ṣẹ̀ máa wá mú wa fúnra wọn. Yes.
Kí ló ń sọ lẹ́nu tí kò dùn? Àti wípé ṣẹ̀bọ́n ní pé àwọn ọlọ́pàá àwọn ti swift into action after ìgbà tí gbogbo scenario yẹn ti ṣẹlẹ̀. Èwo wà ní títí
But it's not working. Ẹ má bàa pé ìyàwó mi lẹni tá à ń sọ̀rọ̀ nípa yín náà. Yeah. Ìyàwó mi lẹni tá à ń sọ̀rọ̀ nípa mi mọ condition tọmọ ọlọ́mọ wà níbi tó wà. Ṣé màá kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí ni?
Ẹ ṣé wọ́n ló gbé ni?
Ok, mi kọ́ ni mo gbé yẹn gangan ni wàhálà. Àwọn tó gbé ta ni mo mọ̀ tó jẹ́? Kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́?
Ah, jàre. Ṣó lè fi pé plan máa work ṣá? No, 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 wọ́n náà wọ́n náà. Báwo ló ṣe expect kí àwa mẹ́ẹ̀ta káwá kẹsẹ̀ lẹ́sẹ̀ káwá lọ sílé parent èyí, káwá lọ máa ṣàlàyé pé ok o, àwa la kọ́kọ́ kidnap ọmọ yín o, but second time àmọ́ ń pa o? Báwo ló ṣe sáwọn létí ẹ?
Ah, ní choice o. That's the best thing tó lè help wa.
Ṣòrí Alex, mo mọ nǹkan tó ń ṣe jàre. Ìtorí wípé girlfriend ẹ lọ́mọ yẹn, òun ló ń jẹ́ kó wà selfish.
Ó pè mí tó bá pẹ́ torí ẹ̀.
Ìwọ dẹ̀ lélẹ̀, ìwọ ló orchestrate gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ bọ́
So dá fèsì ẹ̀, ìwọ ni tiwa nínú.
Mo ò lè dá fèsì ẹ̀, ṣe bá jọ ṣe ni.
Well, anyway, èmi ò ready àti bá yín argue. O ti sọ lẹ́ǹkan yẹn náà pé girlfriend ẹni ló ṣe ń ká ẹ lára. Girlfriend ẹ náà ni, kò sẹ́ni tó bá ẹ jà sí. Ẹ̀yin méjì, ẹ̀yin ẹ lọ. Tẹ́ bá ti dé, kẹ́ wá fún mi lábọ̀.
That is the best way to go about it. Ẹni tó bá dẹ̀ tẹ̀lé mi ni màá fi ẹjọ́ cover. Kájọ jẹ́wọ́. Ẹni tí ò bá ti tẹ̀lé mi, wọ́n á wá máwọn original yẹn ni o. Ah, that's it.
Ẹ ti ẹ̀ ṣì dìde jókòó náà, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ dìde kẹ́ sọ jókòó, ẹ dẹ̀ sọ tẹ́ fẹ́ sọ.
Ẹ jẹ́ ká kúnlẹ̀ báyìí.
Àwa òkè báyìí.
Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kọ́lọ́ ọba láàrin jùlọ kó ṣàánú wa.
Àmín.
Kọ́lọ́ má fi ìtàn rò, kọ́lọ́ má fi bàyí tí ààrò jẹ́.
Àmín.
Kọ́lọ́ kó wọlá àánú ẹ̀, kó wọlá ojúmọ́ tó mọ́ lónìí, kó wọlá màláìka tó máa ṣílẹ̀kùn ọ̀la àti ọ̀túnla àti màláìka tó máa ṣílẹ̀kùn next week.
Jàre, sọ nǹkan tó fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Kọ́lọ́ má jẹ́ káyé wa bàjẹ́. Kọ́lọ́ ń wọlá Jésù, kọ́lọ́ ń wọlá ànábì. Kọ́lọ́
Jàre, sọ tó bá fẹ́ sọ.
Àbúrò mi sick, so ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé àbúrò mi sick, so pàtó sick yẹn lọ́ba ní ká lọ wá ₦6 million.
Ah,
Àbí?
Bẹ́ẹ̀ni, lọ́sípítù.
bàbá, bàbá, lọ́rọ̀ 6 million báyìí, mo ṣọ́pọ̀ ọmọ ìtòní, ó tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ owó.
Bẹ́ẹ̀ ni, hospital.
Owó 10 million tó kó fáwọn kidnapper kò rówó, kò rọ̀mọ́, kò rẹ́jẹ̀, kò rọ̀mìrà, ìyẹn la ṣe ń pò báyìí tàwa lẹ́nu ẹ̀. Ìwọ má tún gbé bùkátà 6 million wá báyìí.
Rárá kò.
Wo,
Ọmọ Ọlọ́run, máa sọ̀rọ̀ ẹ lọ.
Ẹ ṣé gan sá.
ṣé mi ní làákàyè ni?
Ẹ ṣé gan, ẹ ṣé gan ma. Ọlọ́run á dúró tì í sá. So ó wá ṣẹlẹ̀ pé torí ọ̀rọ̀ owó yẹn tí dókítà béèrè,
Máa bá a sọ kó tọrọ lọ́wọ́ ẹ̀, ó kú ti gbé mi dààmú.
tí dókítà béèrè lọ́wọ́ mi tán, sọ àwọn ọ̀rẹ́ mi wá dúró tì mí pé àwọn ò lè fi mí lẹ̀, pé because àjọ jẹ́ ọ̀rẹ́ ni, so pé àwọn máa dúró tì mí.
Ẹjọ́ bá sọ.
Bẹ́ẹ̀ni.
So
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
làwa dàbí ọgbọ́n la fi kidnap
Kí lè ń sọ?
ẹ bá mi sọ tán.
What are you mumbling?
Ìwọ náà ló máa sọ ọ́.
Ẹ bá mi sọ tán.
Ẹ kidnap ta ni?
Èyí
Èyí wo?
èyí yín.
Èyí bàbá ńlá kó bàbá ẹ̀wọ̀, èyí yàrá yà ẹ̀wọ̀ ló jẹ́ èyí.
Òun náà mọ̀ ní.
Ẹ ní ẹjí ọmọ mi gbé.
Rárá mà, nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀ mà níwájú Ọlọ́run àti èèyàn téèyàn gbọ́dọ̀ pé jẹ́rìí irọ́. Tọ́dún mọ̀ ìwà irọ́ lásán ni mo rí ìtìjú láyé mi.
Mo máa ṣe nǹkan báyìí, máa pẹ́lẹ́jọ́ báyìí ní bọ̀bọ̀ yìí o.
Èyí gangan mọ̀. Èyí gangan mọ̀ nípa ẹ̀. Òun ló wá sọ pé sà, èyí ló sọ pé láti ràn mí lọ́wọ́ pé tá a bá béèrè owó lọ́wọ́ daddy, tó ń bá mi béèrè owó lọ́wọ́ daddy, pé daddy lè sọ pé ó pọ̀ lọ́wọ́ wọn. Èyí ló wá sọ pé ká kidnap òun.
Bẹ́ẹ̀ni, èyí mọ̀
Ẹ
Èyí mọ̀ ń pa ẹ̀.
èyí mọ̀ pa ẹ̀. Ó mọ̀.
Èyí
èyí èyí èyí èyí èyí èyí lè sọ lórúkọ tí èyí àwèrè. Nígbà tó lè ṣe èyí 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 kò yé mi.
Bẹ́ẹ̀ ni, farabalẹ̀, farabalẹ̀.
Ṣé ìgbọ̀n kan wí ni?
It's okay. Okun ò ní wó rúru káwa farabalẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ pé drama ni wọ́n ṣe.
Àfi bẹ́ẹ̀, àfi bẹ́ẹ̀ o.
Ẹ wá, ṣé ní mood tí mo wà yìí, wọ́n ní mi túmọ̀ gbogbo prank tẹ́ ẹ ṣe yìí?
Kò kí ń ṣe prank sà.
Kì í ṣe pé ẹ fẹ́ prank wa mi.
Kò kí ń ṣe prank rárá sà.
Jọ, kí ni orúkọ tiẹ̀ yẹn náà?
Jàre Adélékè ni sà.
Jàre lorúkọ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n.
Ṣé ẹ mọ jàre mọ́ ni?
Àbáwo mo ṣe fẹ́ mọ Jàre mọ́ nígbà tó wá bí tó jẹ́ pé irú ọ̀rọ̀ ẹ ló ń bá mi sọ? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè kankan.
Mo fẹ́ bá mi bí, ṣé òótọ́ ni ó jẹ́ ọmọ gbé?
Ní sùúrù. Ah, inú ti ń bí mi o, kò tí kò tí pọ̀.
Àwọn tí wọ́n bá jẹ̀bi báyìí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o. Jàre, ẹ ti fẹ́ jẹ̀bi, o ti fẹ́ lẹ́bi báyìí o.
Ooo. Ṣé wàá yanjú ẹ̀?
Ó jàre, kò ti jẹ̀bi.
Ṣé wàá yanjú ẹ̀?
Ẹ má bínú, ó yá máa sọ.
Ẹ jọ̀ọ́, má bínú.
Tó bá jẹ́ pé ẹ wà bí wàá ṣeré, mo fẹ́ béèrè question. Ṣé n tẹ́ wá sọ, ṣé lóòótọ́ bẹ́ẹ̀ lórí? Bẹ́ẹ̀ lórí. Oh, very good. Jàre, tí bá gbọ́ ẹyí, kí ni nǹkan tó rò tó fi wá láti wá sọ fún mi?
Jàre àbíjẹ̀bi.
Ìgbà tí mo rí bí gbogbo ẹ̀ ṣe ń rí ni mo á rò pé ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn.
Ẹ̀rí ọkàn yẹn ló máa pa ẹ̀ o.
Ni mo ṣe
Ó ti jẹ̀bi báyìí o, jàre mọ́ o, ó ti jẹ̀bi o.
Ìyá fi farabalẹ̀, ó dájọ́ ẹ̀yin lẹ kidnap ọmọ mi.
Àwọn ṣe ní kidnapping tàkọ́kọ́ yẹn, ìyẹn ni plans ti àwa.
Ó ti ọmọ yẹn padà lẹ́sẹ̀kẹsẹ̀ tàgbà owó yẹn.
Bẹ́ẹ̀ ni, so ṣé wàá rí tẹ́lẹ̀ kejì yẹn, original nìyẹn, yà á mọ̀ ń pa ẹ̀ rárá.
Ọmọ ti lọ.
Ní sùúrù.
Fọ́fọ́ ti lọ, ọmọ ti lọ, ẹgbà mí.
Ẹ̀yin lẹ jí ọmọ mi gbé lákọ̀ọ́kọ́.
Ẹ̀ láti.
Ẹ̀yin ni mo gbé ₦10 million fún.
Àwọn ni, àwọn ló gba owó.
Ẹ̀yin ni mo gbé fún. Ẹ̀yin lẹ ń pè mí, ẹ̀yin lẹ ń sọ fún mi pé gbówó yẹn lẹ̀ síbẹ̀, gbé síbẹ̀, sẹ́yìn lẹ ń sọ.
Jàre, ẹ̀ṣẹ̀ lórí burúkú báyìí yẹn, ó ti jẹ̀bi o, ó ti jẹ̀bi báyìí, ó jàre kankan, ó ti jẹ̀bi báyìí.
Ìgbà tí mo fẹ́ gbówó yẹn lẹ̀ tí mo ní pé ṣe ń rí mi, èwo ló pè mí ní olórí burúkú lóyún?
Èmi kọ́ sọ.
Ṣó náà ni.
Ìwọ ni bàbá ìyàwó ẹ, ìwọ ló sọ àwọn ọmọ fẹ́ mọ́nà. Tí mi bá rí ọmọ mi.
Ẹ má bínú.
Tí mi bá rí ọmọ mi.
Èmi ò bínú o. Èmi ò bínú o.
Wá.
Èmi ò bínú o. ₦10 million mi dà?
Mo ti fi san owó hospital àbúrò bọ́, mo lè pe dókítà kí ní kó dáwó yẹn padà.
Ok, ₦10 million mi dà?
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń sọ?
Tó lò máa bá ìjà o.
Ọ̀rọ̀ owó ló sọ, ọmọ kọ́.
Ní sùúrù, máa bá ìjà o, máa bá ìjà o. Tá a bá rówó àrọ́mọ o.
Ọ̀dà.
10 million mi dà?
Ọmọ mi dà yìí, Táyọ̀, òun dà.
Òun la gbó fún ṣe fún ọ lọ gbó.
Hospital ni mo.
Ọmọ kọ́ tàlẹ́ gbọ́dọ̀
fún padà fún wọn.
Ẹ ṣe bí ọmọ ṣe padà rìn, ẹ ò mọ̀mọ́ àbí? Ẹ mọ̀.
Ẹ mọ̀mọ́.
Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ yìí náà ṣe máa rìn àwọn tó ń lò ní mọ̀mọ́. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n, èmi náà pè tìlú wa. Ẹ pè tìlú wa ń bí.
A pè tìlú wa náà.
Mo rí pé fẹ́ pọ̀ ọlọ́pàá ní Ẹjọ́ sá, ẹjọ́ tó Ah, mi ò tó bẹ́ẹ̀.
Ta ló rò pé mo fẹ́ pè? Gba fóònù mi.
Ẹjọ́ sá.
Bẹ́ẹ̀ tó fẹ́ pè mí náà pè tìlú wa wá.
Ọmọ sí ọmọ tèmi.
Ẹjọ́ sá.
Ẹgbẹ́ owó lọ́wọ́ mi, ẹ tún jí ọmọ mi gbé.
Ẹjọ́ sá.
Ẹgbẹ́ owó lọ́wọ́ mi, ẹ jọ́ mi gbé.
Òun ni àbúrò ló sì àbúrò ló sì àbúrò ló.
Àtẹ́mọ́là ayé ẹ̀fún tẹ bá mi dé. Máa provide owó yẹn sà, máa provide owó yẹn sà. Máa lọ bá dókítà, máa gbowó yẹn lọ́wọ́ padà.
Ẹ̀wọ̀n rè.
Àtẹ́mọ́là, àtẹ́mọ́là.
Irú àwọn ọmọ wo lélẹ̀?
Ètò tí gbọ́ tẹ́lẹ̀. Boyfriend ọmọ mi ó wá sílé láti wá jẹ́wọ́ fún mi wípé first time tí wọ́n kidnap ọmọ mi yẹn, ó láwọn arrange ẹ̀ ní pẹ̀lú ọmọ mi. Ó ṣe é, ohun tó sọ fún mi nìyẹn.
What?
Sir, prior to nǹkan tó ṣe sọ yìí, I think we should get them arrested because I have this feeling that they might know more than what they've told us.
No. No, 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 no.
Náà báwo náà wo ló ṣe ọ̀rẹ́ ẹ̀? Kí ló tó fi ní pé kọ́ máa arrest wọn? Wọ́n ti díjẹ́ kí n mọ̀ pé òun àtọmọ mi àwọn arrange ẹ̀ ní oní kọ́ máa arrest wọn. Why? Kí la fẹ́ ṣe?
Olóyè, it's my job. Let me do my job.
Ọ̀rẹ́.
Yes. See, ó yẹ kó yé wọ better. A ní láti fi wọ́n sílẹ̀. But from now on, a máa máa monitor gbogbo movement wọn. Bá a ṣe ń ṣe yẹn, ó dá mi lójú pé nǹkan míì tá a mọ̀, a máa mọ̀. You should know better.
Yeah, thank you, sir. Sir, Olóyè, sir, need not to worry that much.
Ma worry.
We had some girls under our watch.
Wow.
Yes.
Okay.
Àwọn madam fún wa ní information nípa àwọn ọ̀rẹ́ tí ọmọ wọn ní. Wọ́n dẹ̀ máa ń rìn from time to time. So they are under our surveillance. So I know in due time we'll get them arrested, sir.
Good. I'm so happy to hear that.
Debbie, I can't get you. What are you trying to say? Kí ni mí ní gbogbo nǹkan tó ń sọ yẹn? Kí ni gan?
Babe, calm down. Èmi ò sọ pé bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí ni wọ́n ṣe jí gbé o. But èmi kàn wò wípé kó má lọ jẹ́ pé àwọn tẹ́ ẹ̀ rán níṣẹ́ náà lọ jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán wọn lọ.
As in, àwọn wo lè ránṣẹ́? Kí ni mí ní pé àwọn tẹ́ ẹ̀ ránṣẹ́?
Jọ, kí ni pínlẹ̀ wọ ọjọ́ yìí gangan, kí ló tó máa antagonize wa? Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe fún ẹ?
Ẹ calm down.
Kí fẹ́ gbájú ọ̀rọ̀ yìí sí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ calm down. Ẹni tá à ń wá yìí, ọ̀rẹ́ wa ni. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé ìwàkúwà làwọn nǹkan tó bá sọnù.
Ìgbà yẹn kọ́.
Ókè, ó yá, dúró. Tẹ́bù kan tó fẹ́ sọ wọ́n ní sùúrù, tẹ́bù kan tó fẹ́ sọ nìyẹn.
Àwọn ọjà yẹn tó ti gbé ẹjọ́ sí ńkọ́, tó wá sọ pé àwọn ṣe kíkọ̀ kìnìkan, kí sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn náà.
Ẹ ṣe Lọ sí family house láti lọ clear.
Sọ̀rọ̀ lọ́bẹ̀. Àbí àwọn ọjà yẹn ti lọ clear, ó ti lọ sọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ń tó tún wá ń dojú kọ? Èmi ò máa mọ̀.
Ẹ calm down. Kò lè tó yẹn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ara fún mi sílẹ̀ bí iyọ̀ mi ò sèfù wọn nílé, kò yé mi mọ́ o torí
Kí la fà, kí la gbé? Ah. Hey. To that.
Tó bá yẹ ìwà jẹ́wọ́ nǹkan tó ń ṣe ẹ́ torí mi pé.
Lọ́wọ́ máa jẹ́ kéèyàn ṣíyàn bá gbé o. Tá bá ń lọ báyìí, ibòmí ló máa lọ. Ọ̀rọ̀ òun bọ́rọ̀ wà mú, ìwọ nìkan ló dá yàtọ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. What is it? Ah, mi I don tire o. Ọlọ́run má jẹ́ àdáràn báyìí o.
Everything set, everything cool, perfect.
This guy never remit balance o. Owó ní kókó.
They no born away, you go remit am now. Sure.
How far you guys?
Yeah.
Yeah, I bring food for now.
I don't.
Na rice and turkey.
I don't.
I dey come.
Don't garnish it dada. Yeah. I don't. Àríkẹ́. Ọ̀nà ìwà ẹ̀rí tsọ́ ọ̀nà abẹ́ yìí.
Ah.
Àwọn this one na later thing abeg.
You dey there?
Well, if you insist you're not eating, it's fine. Yeah, but I've got some snacks here for you. Do you care for this? Yeah, I have this for you too. Mama po like biscuits here. Okay. I brought you food severally. Oh, jẹun. Kí ló ṣe ẹ́? Health ẹ ló fẹ́ máa affect now. Oh, okay. I've got juice here for you. Do you care for some? Woo!
Timmy, I think you should just kill me so that all this madness can come to an end.
Do you think this can ever come to an end?
Kí ló fẹ́? What do you want? Ṣówó ni? Name your price, my father will settle you.
Will you keep quiet? Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀yin ọmọ olówó yìí náà? You think everything is money. You think money can solve all problems? Hmm?
So, what do you want?
I want you. Yes. I want you.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Bọ́ládé àti àwọn ọ̀rẹ́ tó ń gbé kọ́pàdé ní abẹ́.
Oh, apartment wọn.
Ok, ele. Ẹ ṣé. Ṣé wọ́n wà lé?
Yeah.
All right.
Yes, who is there?
Good afternoon.
Good afternoon.
Good afternoon.
Ẹ káàsán.
Good afternoon.
Bọ́ládé lábẹ́rẹ́.
Èmi ni Bọ́ládé, ṣé kò sí?
Okay. We are from the state CID.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Mary! Debbie! Ọlọ́pàá ti dé o!
Káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Kò sí. A kàn fẹ́ béèrè few questions lọ́wọ́ yín.
About what? What's that?
Okay. Ẹ̀yin náà mọ̀ nípa Èyítáyọ̀ tá à ń wá kiri. So a kàn ní ká wá béèrè lọ́wọ́ yín bóyá ó ṣeé ṣe kí Èyítáyọ̀ báyàn kan ní deal àbí wọ́n jọ ní business kan tó yẹ bí ó involve ọ̀rọ̀ owó. Fẹ́ pé ẹ ọ̀sán tí wọ́n ń try láti sọ.
Àtọ́là kò síjà kankan. Èyítáyọ̀ ò bá anybody jà. But nǹkan tí mo lè rántí ni wípé òun àti Bọ́ládé wọ́n jọ ní issues lórí ó ṣe wig kò ṣe wig, and ọjọ́ tá à ń sọ yìí, boyfriend àwọn méjèèjì ló wà ń bẹ̀, because ojú boyfriend àwọn méjèèjì náà ló máa ń le.
Ẹ̀yin ló fi ẹ̀kọ́ máa ń pẹ̀wọ̀ lẹ́rìn ni. Kí ló bá tún ṣe wá ṣeré wá sọ́dọ̀ yín sìn kò tún dáa ni.
Àní kí lè máa ṣe yín lálejò sẹ́, kí lẹ fẹ́?
Àwọn àgbẹ̀ àwọn mú ọ̀kan nǹkan tá a bá mú ẹ̀.
Babe, are you sure you don't want to?
Bọ́ládé, where is my wig?
Where is your wig?
Mo ti sọ fún ẹ pé tí mo bá máa dé ibi báyìí, mo gbọ́dọ̀ bá wig mi nílẹ̀. So where is my wig?
Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ lẹ́nu? Kí ni mo fẹ́ fi wig ẹ̀ ṣe?
Kò sọ̀rọ̀ ṣí, ṣùgbọ́n wẹ̀ ló ti relax.
Ẹ jọ̀tọ̀, kí ni ìṣòro ẹ gangan náà? Kí ni problem wọ́n tó bá ti pè é sí báyìí ló máa ń dá sí jọ? Kí ni ìṣòro ẹ?
Ẹ àǹtí, mo rí kódà pé ẹgbẹ́ kan náà lẹ́yìn méjèèjì jọ wà. Can you just tell her to give me my wig? Ẹni kò sí wig lọ́wọ́ àbí? Fún mi ní wig mi now, kí ló ń ṣe fún mi wig mi? Give me my wig.
Babe, babe, take it easy now. Take it easy.
Uncle, ẹ jọ̀ọ́, mi ò bá yín sọ̀rọ̀ o. Ṣé ti gbọ́? Mi ò dá titi yín sí, so ẹ jọ̀ọ́, ẹ fi titi yín ṣe titi yín.
Èyítáyọ̀, wọ́n náà ní sùúrù náà. Ó wọlé sí òtí ẹ̀ kí anybody, ó kàn ń béèrè wig, ó ń béèrè wig. Ó kàn ń pariwo ibẹ̀, ṣé mo kọ́ àwọn neighbors wà rárá náà máa gbóhùn ẹ̀ náà.
Ṣé mo pè tiẹ̀ sí ni? Ah ah. Jọ nítorí ti Ọlọ́run. Sórí mi ò bá orí pé mo wọlé mi tiẹ̀ wó sáìdẹ̀ ra, mi ò bá ti tiẹ̀ wá síbí báyìí. Àwọn tí wọ́n ní boyfriend gidi tó máa ra wig fún wọn, tó máa rí owó ra wig fún wọn, àwọn ni mò ń bá wí.
Kí ló sọ sí iná?
No, babe.
Kí ló sọ sí iná? Kí ló sọ?
Babe, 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 relax.
Ó fẹ́ nà mí. No, ó fẹ́ nà mí. No, ọkọ ẹ fílẹ̀, jẹ́ kó nà mí. Beat me. Ìgbẹ́ tí mo parọ́ ní ẹ̀rọ rà.
Ẹ kọ́ lọ.
Ẹ kọ́ lọ.
Ẹ káàbọ̀.
Ẹ gbàgbé wíìgì yìí sí ọ̀dọ̀ wa láti jẹta. Mo sún mi dẹ̀ ti ń ṣà láti pè yín pé kẹ́ lè wá gbà bọ́ bí a kò lọ ni bí ẹ gbé ní àmọ̀ sọ wá ní kí n mú wá fún yín báyìí. Wíìgì yín náà ni. Ó dàbọ̀. Ó dàbọ̀.
Ẹ ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, àbí?
Irú ọ̀rọ̀ burúkú wo ni bèbí yìí sọ yìí?
Azini, kí ló ṣẹlẹ̀? Mo ṣe tẹ́lẹ̀ ni, àbó ṣe tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé mo ti sọ̀rọ̀ jù?
Ó ti ẹ ẹ ṣọ́.
Ẹ calm down, ẹ calm down. Ṣe rí àwa yìí báyìí láti wá arrest anybody. A kàn fẹ́ wá béèrè questions lọ́wọ́ yín ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé a lè rí àwọn boyfriend yẹn méjèèjì?
Ṣé ìwà làbí ti dókítà?
Mr. Kunle, ẹ jọ̀ọ́, báwo ni Èyítáyọ̀ ṣe jẹ́ sí yín?
Èyítáyọ̀, ọ̀rẹ́ girlfriend mi ni náà. Ọ̀rẹ́ girlfriend mi.
Ọ̀rẹ́ girlfriend yín ni. Ok. Ǹjẹ́ ó tiẹ̀ ní ìgbà kan rí tí ẹ ní gbólóhùn asọ̀ tàbí ṣẹ̀yìn
Not at all. Eré kí lajá fẹ́ máa bẹ́kùn ṣe ká máa bá débi pé kó ṣẹ̀ mí. Kó ṣẹ̀ mí rí náà, àgbà tèmi àti ọ̀kìn jọ ń ṣeré fìdígbòdì bẹ́yẹn. Ẹ̀ẹ̀kan ló kàn fẹ́ ṣẹ̀ mí, but ìyàwó mi ló ṣẹ̀ mí. So ó kàn fẹ́ indirectly ló fẹ́ fi máa sọ̀rọ̀ sí mi ni. Èmi àti ẹ̀ ò ní anything nǹkan mọ́ tó fi fẹ́ ṣẹ̀ mí.
Ó ṣenú bí sí yín, àbí?
Not really, not really.
But ṣé ẹ gbọ́ pé wọ́n ń wá báyìí ṣá?
Yeah, mo mọ̀ pé wọ́n ń wá. Mo gbọ́. Ọmọ olówó náà ni wọ́n máa ń jí gbé, wọn kì í jẹ́ ọmọ táníkà gbé. But ẹ̀dùn náà, èmi náà ń sọ pé question yìí ń pọ̀ jù. Abẹ́ ìrò bíi pé mi mo jí gbé. Oh, dey play.
Gbogbo tẹ́ ẹ̀ ń sọ fún mi, mi ò ráyè gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí. Tó wá wà nígbà màmá bá wí ṣojú yín ni. Bẹ́ẹ̀ tó kò màmá bá wí ṣojú yín ni. Mi ò ráyè gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí. Pé màá máa jí ọmọ gbé èmi. Màá bá wí, màá nà báyìí ni. Mi ò ráyè gbogbo pé kí n máa gbé ọmọ pamọ́, kí n máa jí ọmọ gbé náà, Ọlọ́run máa jẹ́.
Nǹkan tó ń jẹ́ kó yé wa ni pé ìwọ máa ń na obìnrin.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ dé o, ẹ dé kẹ́ máa rope èèyàn nìyẹn o. Nǹkan tẹ́ ẹ̀ ń bí mi ni pé ṣé mo lè kidnap ẹ̀, ṣé mo lè jí gbé? Mo tẹ̀ sọ fún yín pé kàkà kí èmi máa fi jí gbé, ó pè mí kí n nà án. Mo tún wá sọ pé tẹ́ wà wájú yín, ó wà wájú mi báyìí, bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ó wà wájú mi, màá nà án ṣojú yín, màá bá wí.
Nǹkan kan lọ́dọ̀ sọ.
Àjọsọ kankan náà, àjọsọ kankan náà, mi ò lè jí gbé ni mò ń sọ fún yín, ó pè mí kí n bá wí ṣojú yín kí n nà án. Jàǹdí lọ gbé pamọ́ lọ, Ọlọ́run ní jẹ́, mi lè ṣe ẹwò mí nà á, àwọn àjọ ọmọ gbé. Àìmọ́ ní kí n káàdà mú mọ̀ iná ọ̀bẹ máa ní kí ọ̀kadà tó máa ti ọ̀dẹ́ kirikiri nìyẹn. Mi ò lè jí gbé, mi ò dẹ̀ jí gbé. Mo máa nà ọ́ bẹ̀ mí kí n nà kí n bá wíjà kí n jí gbé lọ. Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ ṣe máa ní kí n káàdà mú mọ ṣé tẹ máa ń ṣe nà.
Okay. Mo máa advise ẹ. Yọ kúrò nínú mentality ẹ kó máa ná obìnrin. Whatsoever, I mean whatsoever tóbìnrin bá ṣe fún ẹ, má ná obìnrin o. Okay, you can go, please.
Olúwa ò ṣe, ẹ ṣé o. Ah.
Officer, from the look of things, mi rò pé àwọn méjèèjì yìí mọ anything nípa nǹkan tó ń ṣẹlẹ̀. I think we need to stick to our plan. Àyàbá lásán lára guys yìí, wọn ò mọ kankan pa ìgbà rẹ̀.
You see, we're not here to arrest you guys. Yes. A kàn wá láti wá béèrè one or two questions, you know, that could fasten our investigation process.
Okay, sir.
Yeah.
Yeah. The whole scenario of the fake kidnap. Talento ni idea yẹn gangan.
All of us.
Ó dàbẹ̀ ni pé o really get answer question tó béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ń bi ẹ́ ni pé who masterminded the whole kidnap process? You know, whose idea was it?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí ni mo fẹ́ ṣe? Kò wù mí náà bó ṣe condition tó wáyé wù mí náà náà.
Ọlọ́run o.
Ẹ má jẹ́ kú báyìí.
Ah.
Sister mi, ẹ má worry, ẹ̀ ní kú lágbára Ọlọ́run.
Àánú ṣàánú mi ò ní kú lágbára Ọlọ́run. Ah. Ọlọ́run, ta ni mo ṣe?
Tí mo fẹ́ rò ṣe Ọlọ́run. Mi ò ní nǹkan tí mo lè ta tó worth ₦6 million mo ò ní.
Ah! Ọlọ́run.
Báwo mo fẹ́ ṣe ra mi báyìí? Kí ni mo fẹ́ ṣe?
Ta ni mo ṣe?
Owó tí wọ́n bá sílẹ̀ kẹ́nikẹ́ni má dábàá nípa wọn.
Come on, jàre. Tí ìwọ bá ń ṣe báyìí, you are going to make things worse fún Àánú àti mọ́mì.
Hey, my sister is dying.
Ní agbára Ọlọ́run, nothing is going to happen to her.
Àmín. But níbo ni mo ti fẹ́ rí ₦6 million? That's the truth. Tí mo bá ta gbogbo nǹkan ní mi gan-an, n ò lè rí ₦6 million. How am I gonna do that?
I know. Mo mọ̀, mo mọ̀, but Adéjàre, I have an idea. Tí o bá mind ni o, and tó bá láyà ní idea yìí máa wà successful.
Really?
Yes.
You're right there. So, ló ní ká ṣe bẹ́ẹ̀ pé a máa rógbà jáde lọ́dọ̀ daddy láti lè fi assist mi.
Wow. Ìyẹn ni pé Ìtáyọ̀ gangan ló pinnu láti wà yìí.
Bẹ́ẹ̀ni.
Okay. So, at what point ni àwọn ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ plan?
Immediately tèmi àti Èyítáyọ̀ ti agree ni mo délé ni mo sọ fún àwọn ọ̀rẹ́ mi.
Okay.
Never! I will never be a party to this. Kí ni kò tẹ́ ń try láti sọ náà?
Why you dey do like this now? Kí ló dé tó ń pariwo báyìí?
Who came up with this idea? Kí ló ń sọ náà?
Jàre, mo mọ̀ pé mi ò ráyè àti máa pariwo. Jọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ yìí láyé mi kó yé mi dáadáa. Nǹkan tó ń sọ pa máa ṣe yìí. Jọ tá bá pull ẹ̀ off tán, kí ni ó máa jẹ́ tiwa àti pé kí ló máa ṣẹlẹ̀ fún wa?
Ó ṣe jàre. So this is the plan, right? Tí a bá kidnap ìyàwó mi bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bó ṣe sọ pé ká ṣe, pé ká lè rówó gbà lọ́wọ́ bàbá òun. So 10 million ní owó tá a máa béèrè fún. Tí ₦10 million yẹn bá wọlé, tí mi bá ti yọ ₦6 million fún surgery tí a fẹ́ ṣe fábúrò mi, so the ₦4 million tó bá kù, Mo lè kú fún yín gan kẹ́kọ̀ọ́ fẹ́mi díẹ̀ bẹ̀ ní ẹ̀yin lẹ́ni lion share.
Never.
Stop saying never now.
I will never be a party to this. I told you earlier. Count me out.
Ẹ̀yin àti ta lẹ máa pín?
Ìjọba mi túbẹ̀ yẹn sọ, ó ní àwa la máa gba lion.
Yes.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, I am in.
That's it. Kí ló ń ṣe náà, ọ̀rẹ́?
Pẹ̀lú ẹ̀, ìwọ má fọ́.
Ọ̀rẹ́.
Kí la tún dúró ṣe?
Tìmí, kí ló tó ń ṣe báyìí náà? Ó dẹ̀ ń ṣe bí obìnrin. Wá tiẹ̀ tọ́dọ̀ mi ló máa rò náà. Kí ni iye mi kan ni mo máa ìdí ààyè wa? Èyí ló máa ìdí ààyè wa torí pé ó dẹ̀ mọ̀ pé mo ní ìdòwò fábúrò mi ni. Kí ló ń ṣe?
Wájà yẹ ìwé ìwé nǹkan tí mo láìkí pa ìlélẹ́ o. Kí ló bẹ̀ fún? O ní láti pè mí àti ní àti tó láti ṣe kí ni náà ṣe fún kan ní kákọ́ pè.
Farabalẹ̀, ah, a ní ìdẹ, a ní ìdẹ.
Kí la ní ìdẹ fún?
Ṣó ti gbà pé cyber guru ni? A máa ní ìdẹ mẹ́rin, ṣó fẹ́ ká lọ mí kọ́kọ́ track wa ni.
Kò sí bàbá rẹ̀ fi ṣe.
Oh, really?
Wọ́n ló jẹ́ kó máa ṣe akọ náà, fílẹ̀ tí o bá ṣe.
Ok, o máa láìka pé kọ́ máa lọ track wa. A máa ní ìdẹ ní gbogbo.
A máa hide nọ́mbà. Kò sí nǹkan tó bá di náà, ìwọ ló fún láyọ̀ yọ̀ náà.
Problem tí máa ní pẹ̀lú ẹ ni wípé you are always after the money. O kì í ro consequences rárá.
Mo máa ń ro ní sá. Tí o bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, èmi àti ẹ máa pín 2 million yẹn tó kù. Ṣé yóò wò nídìí owó ni?
Let's do this together.
Àwọn àgbà máa ó máa easy fún wa láti pín. Ilé máa tún ṣọ́ọ̀tì owó wa nínú.
Farabalẹ̀ jàre, ah. Farabalẹ̀. We need him. Come on.
Ìwọ ló ní ìdẹ, mi ò ní ìdẹ o.
Can you just do this for me, please? At least for the sake of my sister. Do this for me. Come on. Jọ̀ọ́, torí Ọlọ́run. This is the only way out to money. I beg you in the name of God. But ó take me maybe 3 days kí Tímì tó lè gbà láti darapọ̀ mọ́ wa lórí plans yìí.
Mo rí pé Alex ń wá ìgá láti ṣe.
Torí owó ni, anything tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó, Alex don't mind.
So, iṣẹ́ wo ni Timi ṣe?
Timi is a tech guy.
Oh, tech. It's okay. What about Alex?
Alex ò tí ì níṣẹ́ kankan for now, but ó ń wáṣẹ́.
Alpha.
Ah, yeah.
Yeah, kí ló ṣẹlẹ̀?
What's up?
Yeah, mo wà pa.
I'm good.
Má bínú pé mo delay díẹ̀.
No.
Yeah, ọmọ tó wà níbí yẹn kọ́. Waiter! Waiter!
Sir.
Please, let me have water.
Okay, sir.
Yeah. So what's good? Kí ló ṣẹlẹ̀?
Yeah. Lẹ́yìn.
Yeah.
Ṣé o pé bàbá Alex yẹn?
Yeah.
Àtọ̀sùn yìí ni mo ti ń ro many things nípa ẹ̀.
Okay.
Yeah. That guy. I think it looks like someone who can actually kidnap Eyitayo again.
Oh, thank you.
Àbí kí ló rò?
Alex.
Yeah.
Okay. You have a point. Yes, you have a point because going by what that guy told us, is that Tibi has a job as a tech guy. Then Alex does not have a job. Okay. Okay. And you know, an idle mind is the what? Is the devil's workshop.
Yeah, devil's workshop.
Okay. That means that guy can do and undo.
Ọ̀bọ yìí máa lẹ́bọ̀ lẹ́rù tá bá wò dáadáa.
And ó tún sọ kinní kan. Ó ní Alex can do anything. Anything for money.
Yeah. Yeah, ó sọ bẹ́ẹ̀.
So, ó mean wípé Alex is capable of masterminding the whole kidnap thing, you know?
You understand? You understand?
Wow.
I think we need to focus more on him. Tá bá mú dáadáa, á ní nǹkan sọ. Yeah.
The Alex guy.
Yeah.
Okay. A máa ṣiṣẹ́ lórí ẹ̀.
And you guys, I would like to commend you for a job well done. Ṣó yé yín, ẹ ṣé gan. But mo fẹ́ sọ fún yín wípé I won't be needing your services any longer. Ṣó yé yín, account tẹ́ fún mi tí mo make initial payment sí, mo ti send balance sí bíbẹ̀. So I would like to wish you well, maybe in your future endeavors.
Guy, shey you no like the job wey we do for you? We na professionals now. See, àwa ti rí ẹ gẹ́gẹ́ bí family títí wa, and you are welcome to the family of gangsterism. Shey you get? After this one, I know say another job go everly sup wey be say you go bring, wey you go share better money again. Kí ló ṣe ẹ́? Why you dey part ways with us now?
Aláì, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. I have a thing I do. This is not my normal day life. Ṣòye, mo dẹ̀ ti achieve aim mi, and I do not think I will have a thing to do with you guys again. Ìyẹn ò ní pé bóyá àjọ wà papọ̀ o, tá bá ríra nígboro a lè ṣe fàájì, but pé bóyá nǹkan báyìí fẹ́ dà wá papọ̀, I'm not sure it can happen again.
Ọmọọba tó bá láàṣẹ, mo ti nígbàgbọ́ pé àṣẹ, but tí irúṣẹ́ bá tún wà nílẹ̀, má hesitate láti ṣe kíni, láti pè wá.
Okay, mo ti gbọ́, but I doubt it anyway.
Normally, o ti breach agreement. After the operation, ó làwọn máa safeguard ẹ̀. Tó bá ní service wa mọ́, no problem. Aláì, ṣó ti rà alert kó tó lọ?
I no go see alert, I go dey follow this dude dey talk, dey whine.
Anyway, we're settled.
Bad, made them bad. Many, many bad, many, many bad, many bad, many bad, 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 many bad, many bad, many bad, bad, bad. I say ènìyàn burú. Kò sí dáríjì tó bá ṣẹlẹ̀ tán, kò sí o. Ọmọ ènìyàn burú. Nígbà kò sí dáríjì, àní tó bá ṣẹlẹ̀ tán, kò sí dáríjì o. Ènìyàn burú. Zaita ale, Karima haita ale. Ọmọ ènìyàn burú. Má lè sí dáríjì kankan o. Má lè sí dáríjì kankan o. Ah, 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 ìrẹ́ má lọ fi kú ṣeré, ìyẹn ní Ìlọrin o. Àní tó bá kú ní two, wọ́n má lè sìn yẹn ní three.
Mi mọ problem bọ̀bọ̀ jàre yìí. I don't know his problem. Ọjọ́ kẹta ni tá a ti ń tail bọ̀bọ̀ yìí. The same routine, the same route. Láti ilé sí hospital yìí. Láti ilé sí hospital, ṣé kò níbòmíì tó ń lọ ni? At least there's somewhere we want him to go. I don't know, I don't know. For good 3 days. Èmi ò mọ nǹkan tá a lè ṣe mọ́.
Well, I think we still need to push harder.
Push harder. Push harder. I need láti máa tail ẹ̀.
Ọwọ́ àbá.
You're very sure about this?
Yeah, man, jẹ́ kó sú wa ni now. We shouldn't relent now.
Ó sú wa.
Ọmọ ènìyàn burú. Má lè sí dáríjì kankan o. Má lè sí dáríjì kankan o. Ah, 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 ìrẹ́ má lọ fi kú ṣeré, ìyẹn ní Ìlọrin o. Àní tó bá kú ní two, wọ́n má lè sìn yẹn ní three. Yes, bó ṣe lọ nìyẹn o. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Ọmọ, this one shock me like electric. Plenty, plenty lessons wà lórí street. Lórí street ni wà á ti kọ́gbọ́n. Lórí street ni wà á ti yọ. Lórí street ni wà á ti kọ́gbọ́n. Lórí street ni wà á ti yọ.
Oh, baby. What's up?
Alex. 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 You wan talk say you no see me? Which kind pattern be that? Abeg, come here, jare.
Ṣo fẹ́ sọ pé orin wa ń bí báyìí?
Ah, shey na today you just dey chop my work?
Bẹ́ẹ̀ ló ṣì lọ jàre, ṣo fẹ́ sọ pé orin wa ń tẹ́ kò tí gbá
You know as Alex take be. Abeg o, no dey follow me talk that kind pattern.
Àlejò ní sùúrù jọ, make una calm down now.
Ah.
Kí ló dé ń para báyìí?
I no get time for rubbish.
Báwo la ṣe ní para?
Which kind rubbish?
Ẹ wọ́n wá bí báyìí ló ń bẹ́ lómi.
Ẹ ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí, ẹ̀yin mẹ́ẹ̀ta náà lè máa tẹ̀lé.
Ee, pare!
Ẹ kàn ní sùúrù ni.
Na my guy be that.
Nǹkan tí ò yé yín ni pé ojú ọ̀run yìí ó tẹ̀yẹ fò láì fara kọ.
Na sure guy dey
Èmi nìkan tó fún gbogbo yín. Nǹkan tó wà lẹ́yìn gan-an ó tó pín. Ẹ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìwọ máa lọ wájú báyìí.
No, me say I go hold you.
No, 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 you go make I dey look you, make I dey look your back. Eh, you too, gbọ́dọ̀ tẹ̀lé báyìí, tẹ̀lé báyìí, tẹ̀lé báyìí, jẹ́ máa wù ẹ́ máa lọ báyìí. Ẹ̀hẹ́, ìwọ náà máa lọ báyìí.
Gbádùn you be that. Hey, una still dey.
Sir, ṣe rí bàbá Alex yẹn, mo really study ẹ̀. In fact, àmì gan àjọ ṣiṣẹ́ yẹn papọ̀. Bá ṣe ń tẹ̀lé kiri sir, a rí pé life tó ń live, life burúkú ni. In fact, ilé aṣẹ́wó Ló ń pariwo live ẹ̀ sí, ó ti wá sọ daily routine. Tó bá di láàárọ̀ mọ́wọ́ ọ̀sán, ilé ló máa wà, kò ní jáde rárá. Tó bá ti ń dọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́, àwọn máa rí i pé ó ti máa lọ sílé aṣẹ́wó yẹn. In fact, ibẹ̀ lọ ló ń sùn sílẹ̀ fi mọ́. Àbí?
Yes, sir. Sir, àwọn ladies tó wà ní hotel yẹn, àwọn gan testify sí. Wọ́n ní regular customer àwọn ni. Wọ́n dẹ̀ wọ́n sọ wípé ibẹ̀ gan ló ọ̀dọ̀ àwọn ló ń sùn sí, ló ń jí sí. So ọ̀bọ̀n yẹn ò ní life rárá. Kò ní life.
Kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́ o. Kò níṣẹ́ lápá. Nínú ìwádìí tá a ṣe, òun nìkan ni kò níṣẹ́ lọ́wọ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Seriously.
Bàbá èèyàn kan dẹ̀ nìyẹn lọ́la o. Tó bá yá nísìn, òun náà fẹ́ níyàwó, á settle down láwọn ìgbé ayé dáadáa tẹ́ ló ń gbé. Anyway, by the way, ọ̀rọ̀ tí a màá fẹ́ ká push further. Mo ní strong conviction pé kí ni ọdún kọjá àwọn guys yìí. Yeah, mi mọ̀ nǹkan tí mo ń rò, but I'm just having that strong feelings pé kò ní kọjá wọn.
Okay.
So mi ní fẹ́ ká relent. Yeah, mi ní fẹ́ ká relent rárá.
Okay, sir.
We'll work on it, sir.
Yeah, thank you very much for the good information.
Yeah, thanks, sir.
Yeah.
Men dem bad, men dem bad, men dem, men dem bad, men dem, men dem bad, men dem bad, men dem bad, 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 dem bad, men dem bad, men dem bad, men dem bad, bad, bad. I say ènìyàn burú.
Kò sí dáríjì tó bá ṣẹlẹ̀ tán, kò sí o.
Ọmọ ènìyàn burú.
Nígbà kò sí dáríjì àní tó bá ṣẹlẹ̀ tán, kò sí dáríjì o.
Ènìyàn burú.
Zaita ale, Karima haita aliya.
Ọmọ ènìyàn burú.
Má lè sí dáríjì kankan o. Má lè sí dáríjì kankan o.
MSP on the mix, baby.
Ah, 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 ìrẹ́ má lọ fi kú ṣeré, ìyẹn ní Ìlọrin o. Àní tó bá kú ní two, wọ́n má lè sìn yẹn ní three. Yes, bó ṣe lọ nìyẹn o. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Ọmọ, this one shock me like electric. Plenty, plenty lessons wà lórí street. Lórí street ni wà á ti kọ́gbọ́n. Lórí street ni wà á ti jọ. Lórí street ni wà á ti kọ́gbọ́n. Lórí street ni wà á ti jọ.
Mẹ́rẹ̀mbá, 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 bá bá dem bá, mẹ́rẹ̀mbá, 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 bá bá dem. I say ènìyàn burú.
Ènìyàn bá.
Ọmọ ènìyàn burú.
Ènìyàn bá gan.
Wọ́n bad. Ènìyàn burú. Ọmọ ènìyàn burú.
Kò má lè sí dáríjì kankan o. Kò má lè sí dáríjì kankan o. Ah, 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 ìrẹ́ má lọ fi kú ṣeré, ìyẹn ní Ìlọrin o. Àní tó bá kú ní two, wọ́n má lè sìn yẹn ní three. Yes, bó ṣe lọ nìyẹn o. Ọmọdé mẹ́ta ń ṣeré o. Ọmọdé mẹ́ta ń ṣeré o.
Ọmọ, this one shock me like electric. Plenty, plenty lessons wà lórí street.
Lórí street ni wà á ti kọ́gbọ́n. Lórí street ni wà á ti jọ. Lórí street ni wà á ti kọ́gbọ́n. Lórí street ni wà á ti jọ.
Kò sí dáríjì o.
Abiru ewúrẹ́, abiru ewúrẹ́ yo. Àǹkọ́rọ̀ yìí lówe ó máa rẹ́nu.
Ta ló wá ní ọ̀rọ̀ yìí o? Àyíndá ní èyí o.
Ta ló wá ní ọ̀rọ̀ yìí o?
Àní ta ló yé o?
Ojú ọmọ rí tó lóde ayé. Ìkúnlẹ̀ abiyamọ o. Ojú rí tó.
If you cannot kill me now, Timileyin, you are a coward. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà,
Àwọn ọ̀rẹ́ máa ń pè ní coward. That's exactly who you are. A coward. For the past one week, you keep raping me. Kí ni mo ṣe fún ẹ? Tìmílẹ́yìn, I know you. This is not you. Mo máa sọ pé láàárín àwọn ọ̀rẹ́ Adéjàre, you stand out. What has come over you? What happened to you? Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo torture yìí?
Everything. You've done everything to me. I saw you first and I admired you.
Àbí kí ló fi lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí? Because tàbá ń dúró de kó máa pè wá, tí ó bá pè wá nǹkan.
Ẹ̀kọ́ tó jẹ́ káwọn nǹkan fúnra wa pè nìyẹn. Àwa lè pè láàárọ̀ là tí ó bá ti pè wá. Ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Àbí ká kó send message sí náà ni. What do you think?
Ìyẹn náà work.
Tí mi ṣe nǹkan tá à ń sọ yóò kàn rárá ni.
Ó tiẹ̀ dá sí nǹkan tá à ń sọ ń bì.
Tí mi.
Ẹ̀wẹ̀, má jẹ́ kí n tán ẹ. Ṣé ẹ rí girl yẹn ni, that black skin girl? Ọmọ yẹn fine gan. To be very honest, all my life, I have never felt this way for a girl. Ah, ọmọ yìí fine, ọmọ yìí wù mí.
Kò bad lóòótọ́. She's not bad.
Bọ̀bọ̀ ìṣòro ló máa ṣá.
In fact,
Ìgbọ́ta torí ẹ̀ wá sí ìbáyà àti ìparí ẹ̀, ó ti ń wo obìnrin.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Like I said, mi ò feel báyìí rí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má jẹ́ kó ọmọ ẹ bọ́ mi lọ́wọ́. Kílẹ̀ lè bá mi ṣe sí ẹ jọ̀ọ́.
Gbọ́mọ ẹ lọ́wọ́ bí báwo?
Ìwọ́n tí ẹ̀ sì mo mọ̀ pé ọ̀ṣọ́mọ ní ó easy fún ẹjọ́, báwo ló ṣe lè bá mi bọ́ ọmọ ìsọ̀rọ̀ jọ?
Ọ̀ṣọ́mọ lèmi. Kémi bá ẹ ṣòwò. Ó dàbí wọ́n ti Gẹ̀ẹ́sì ẹ̀. Owó lẹ́sẹ̀ tó lè fi lọ bá fúnra ẹ̀.
You know what?
Owó bọ̀bọ̀ já máa bọ́rọ̀ wà lọ́jà yẹn.
Alex.
You know what? Let me help you.
Ṣé o ṣe o ṣe ah o ṣe Alex, ọmọ yìí fine.
Hello guys. Hi. How you doing?
But you never told me anything. Adéjàre ló wá bá mi. Another time, I needed someone. I was lonely. I needed love. I needed care. I needed a shoulder to lean on. And Adéjàre showed up. Ó fìfẹ́ hàn mí. Ó nífẹ̀ẹ́ mi bí mo ṣe fẹ́ kó nífẹ̀ẹ́ mi. And that was why I accepted him.
Jare told me you washed me down. He told me you said I'm not a man enough for you.
Ọ̀rọ̀ orí bó ṣe ròyìn rárá o, má get it wrong at all. Ọmọ líle lọmọ yẹn ló fà á. So yeah, ọmọ líle lọmọ yẹn, mo dẹ̀ mo try láti bá a sọ̀rọ̀ pé ọ̀rẹ́ mi lòun like ẹ, bla bla bla. So but to my surprise, ó ní ṣe mi ò rí bóun ṣe ń wò mí ní ìjọ yẹn ni pé èmi gangan lòun like, based on ọmọ líle sí ọmọ líle. Ó ní ìwọ ti rọ̀ jù fóun bí àmàlà, ó lò tutù. Mo dẹ̀ jẹ́ kó yẹ pé tí wọ́n ṣe rí ní tiẹ̀ nìyẹn, pé ọ̀rẹ́ mi tutù bí omi àmù, but yẹn ò mean pé kò mọ nǹkan tó ń ṣe. Ó ní no, pé òun ò like ọkùnrin tó bá tutù jù, pé ńgbà mi ó máa ń dàbí pé wọ́n rìn dìjù fóun, pé ó dẹ̀ mọ̀ kóbìnrin máa ń like ọkùnrin sharp lọ́nà tó pọ̀. Wọ́n máa like kó sharp face to face so that wọ́n á lè calculate ẹ pé wà sharp lórí bed. But gbogbo yẹn, mo ń try láti bá a sọ̀rọ̀, kí n lè jẹ́ kó yẹ pé kò dẹ̀ rí bẹ́ẹ̀. But nǹkan téèyàn bá ti fẹ́ láyé yìí, kò sọ̀rọ̀ tó fẹ́ sọ fẹ́ nìyẹn.
Jàre, Jàre, ó ń sọ wípé ọmọ yẹn sọ wípé ẹ ṣé wọ ò rí bó ṣe ń wù ẹ́. Ṣe bẹ́ẹ̀ mi ni mo jẹ́ kẹ́ ẹ notice ọmọ yẹn? A dẹ̀ ti ń wora wa for some time kó tó di pé ẹ notice ẹ̀. And I told yourself and Alex bí mo ṣe like ọmọ yẹn, bí mo ṣe love ẹ̀ tó. Mo ti máa ń gbọ́ love at first sight, mi ò experience, mi ò nígbàgbọ́ nínú ẹ̀. That was the first time it would happen to me. Ẹ dẹ̀ mọ̀ tí mo ṣe love ọmọ yẹn sí. Kí ló dé tó ń ṣe léyìí?
Ọ̀rẹ́ bọ́ ní gbogbo eléyìí tó ń ṣe yìí náà.
Ó dẹ̀ má fẹ́ ọmọ yẹn jọ.
Ó ní gbogbo campaign tó ń ṣe, ó dẹ̀ ń ṣe bí ẹni tó fẹ́ wọlé senator. You don't need it, man. Obìnrin pọ̀, man. Come on, wake up. Obìnrin pọ̀ káàkiri náà. Obìnrin pọ̀ tó ṣe máa rí. Kí ló tó ń ṣe báyìí? Fọmọ yìí lẹ̀ fún mi, ó ti sọ pé mi lòun like. Máa ká waste ẹ̀. Ṣé ká wá waste ọmọ yẹn? Ṣóun ló wá dáa ni? Ó like mi, kò like wọ. Ṣé yẹn jẹ́ issue ni?
Ẹbọ tó lè bá mi bá sọ̀rọ̀ náà, wá dẹ̀ bá mi bá sọ̀rọ̀ kó accept me.
Ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ?
Irú ọ̀rọ̀ ni mo fẹ́ bá sọ tó máa wọlé tí nígbà tí wọ́n sọ pé tàtàṣé lòun like, tó wá ní kí n bá sọ̀rọ̀ kó like àtàrodo. Tàtàṣé gùnjà àtàrodo lọ́nà.
Anyway, kò sí wàhálà.
Ọ̀rẹ́, gbójúgbójú, obìnrin pọ̀ káàkiri. Come on, wake up now, wetin dey do you? Gbójú náà, máa ọ̀rẹ́ mo lọ́mọ kan tí màá gbé fún ẹ. Ó kàn ti ṣe olóṣòrí ni ò ní mind o. Ó ti ẹ̀ Èkó láwa àgé ń pàjẹ́kù.
Where? When? Why? Where? How? I never said anything of such. Mi ò ever bá Adéjàre sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀.
I think I understand. My friends. Torí pé mi ò kí n bá wọn live irú lifestyle tí wọ́n live.
Irú lifestyle wo ni wọ́n live?
How far you don? Ẹ ibi usual place yẹn náà la wà. Wọn náà là ń dúró de, tó bá yẹn dé báyìí, máa bọ́ sí next level ni ó ti yẹ. All right, I expect it. Okay. See me.
How far?
Yeah. Mo ń kọ́ now.
Oh, mo wà okay now. I have my water here, mom.
Èwo ni you have your water here? Ó tútù bẹ̀rẹ̀. Ẹ́ tí mi ò dẹ̀ túraká náà, ó tiẹ̀ ṣe bí pé àwọn ọmọ ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Ah, túraká bíi ti báwo? Ṣé ńgbà tán wọlé ṣe mi ò kí wọn ni?
Ìwọ ló mọ̀. Bẹ́ẹ̀ náà la kọ́ ti síwájú náà, oníkọ́ lọ máa fún ẹ table water. Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ló kàn máa ń dọ̀ mí ṣá. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ náà.
Ṣé mo bá ẹ mọtí lánàá ni? Kí ni tí wọ́n gbélé tó ń sọ?
Ó ga o, ìwọ kan náà ló ní mọ́tí, ò ní fa sìgá, ò ní fa gbó, ò ní ṣe anything. O kò ṣáà máa dọ̀ mí ṣá. Anyway, ṣó rí àwọn ọmọ tó ń wò yìí? Àwọn méjì máa wà pẹ̀lú ẹ lẹ́ni, wọ́n dẹ̀ máa bá ẹ ṣeré gan. Ìwọ má stress ara ẹ o, ìwọ kò máa jayé lọ ni, jayé ló yẹ kó máa pè ẹ́. Sórí bó ṣe wà, mo ti sanwó wọn, mo sọ débi pé mo fẹ́ sanwó ẹ̀mí wọn. Wọ́n á ṣe é léṣe. Kò yẹ ọ̀rẹ́ mi, kó kàn máa jayé lọ ni. Ẹ̀yin náà, kí ló ń ṣe yín náà? Ẹ kò ṣáà káwọ́ gbéra ẹ ṣe nígbà tó yẹ pé kò mọ́lẹ́ wá ṣe. Ẹ súnmọ́ customer náà.
Alex, kò ń ṣe báyìí náà. As in wọn fún wa face, ọkọ̀ jókòó síbi ọkọ̀ ń wò wá ni.
Ẹ wo ni àwọn kan wọn ṣe wọn tẹ bá wọn. Ẹ ṣé kò lè tó gbà ni, ebi kan ló wá ṣe mí báyìí, tí ò bá súnmọ́ ẹ, wọ́n súnmọ́ náà. Kọ́ bóyá ìwà yẹn ó ti ń dọ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ bá fọwọ́ kàn ara ẹ̀ máa ó ti yẹ. Bá súnmọ́.
Bóyá ń ṣe yìí wọ́n ṣe kò lè jẹ́ kí èèyàn.
Tí ẹ súnmọ́ náà, ara ẹ̀ máa ṣe mọ́kùnrin ni ó mọ̀ pé.
Hey! Please sit down. What's this?
Ẹ wo
Ẹsẹ̀ mi gan kúnlẹ̀.
Ẹ
Go sit down.
Ṣe rí àwa méjì táwa bíbà, àwa náà ń pè ní ọ̀gbọ́mọgbọ́mọ ṣeré. Ṣe rí táwa bá yín ṣe àwọn eré kan lálẹ́, ibi tẹ́ ẹ̀ tí dé rí, cloud nine, a máa gbé yín débi, a máa gbé yín kọjá yín gan, ẹ máa mọ̀ pé yes, ẹ ṣiṣẹ́ lálẹ́.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Àbí kí ni, babe?
Ah ah, ó wà ń bí ọ̀rẹ́ mi.
Mo tiẹ̀ trust yín.
Àwọn mọ̀ náà.
Sọrí fún nǹkan tó sọ ẹ máa tún fẹ́ lówó mọ́. Ẹ ọ̀rẹ́ mi ò láì bó ṣe ń dọ̀ wá bí báyìí.
So lójú ayé yín sìn, ìgbé ayé gidi lẹ́rù bẹ́ẹ̀ ń live yín àbí? Mi ò tiẹ̀ bá yín lẹ́jọ́. Alex, ìgbà wo ló fẹ́ stop your lifestyle yìí náà?
Lọ́nà wo?
Ah, well, it's your life. Tó bá ṣe wọn ẹni kó ṣe live ẹ̀, but I will not be a party to this shit. Then let this be the very first and the last time tó máa try láti lure me into this shit.
Sórí ọ̀rẹ́ wa jàre gan, ọmọ méjì ló wà lọ́wọ́ ẹ̀ tó ń kó bọ̀ bí báyìí sí. Láti báyìí sí, a máa move sí next step ni.
Ẹ tí jàre bá kọ́ ọmọ méjì wá, how is that my business?
So,
and I don't think I'll be able to sit here and have all this rubbish happen in my presence.
See me. O fẹ́ fi wálẹ̀ ń bì. Ayé ló máa jẹ́ kó tó jọ ọ̀run lọ bèèrè lọ́wọ́ pátó. Onírànù tó o bá ṣe máa ṣe àwọn méjì fúnra mi. Ẹ̀yin bèbí, owó mi ò lè jóná.
So, what is going to happen now? Udejo, Ude, release me, jẹ́ kí n máa lọ, please, I beg you, please, let me go, please. Please.
I'm in love with you. Mo ti máa ń gbọ́ love at first sight. Mi ò nígbàgbọ́ nú ẹ̀ rí. That very moment that I saw you, ni mo ti nífẹ̀ẹ́. Please, I want you. Please, let's elope together.
No. No! After raping me! After maltreating me! Look at me! Look at me! Look at me! No! No!
I am sorry.
Kill me. Just kill me!
I am sorry.
I'm a policeman. Just hold on. Ọlọ́pàá ni mi ṣe yẹn sìn. So calm down. Àwọn wo nìyẹn? What's going on here? Really? Okay, it's okay. It's okay.
Wo bó ṣe rí nítorí obìnrin, ó sọ̀rọ̀ ẹ di ajá dìgbòlugi. Ojú ẹ̀ bó ṣe rí, olójú rẹwà onínú bàjẹ́. Téèyàn kan bá wọlé ìsìn tó bá rí bó ṣe dúró, wọ́n á ní kò lè jẹ kankan tán, wọn ò mọ̀ kó lè da gbogbo bí ìlú.
Ọ̀rẹ́.
Ṣé kò sí ìbọn lára ẹ? Mo kúrò o, mo kúrò o, èèyàn bí ni wọ́n o. Rádaràda wọ́n wá jẹ́ bàbá láyà bí tán máa mú ẹ lọ. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, má ṣe yọnu.
Sọ̀rọ̀ pé ọmọ burúkú ni, bí mo ṣe sọ tó kò dọ̀bálẹ̀ kò bẹ̀ mí pé ẹjọ́ sá, ẹjọ́ sá.
Criminal lèèyàn.
Ẹ̀wọ̀n ilé ẹlẹ́wọ̀n àbí wàá lọ ilé yẹn wò ní padà wá lọ́tẹ̀.
First thing Monday morning, ó lọ court.
Àmín, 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 Jésù Olúwa wa.
Criminal.
Ṣé ọkọ ọmọ yìí náà ṣàmì sínú? Bí mo ṣe sàmì yẹn náà ṣàmì sínú, ṣe bẹ́ẹ̀ nú ẹ̀ rí? O ti wò ní wò pé kò sóhun tó máa ṣẹlẹ̀, ilé ẹni wàá lọ, wàá dé, wàá tó bẹ̀rẹ̀ iṣẹ́ bí màá bẹ́ẹ̀ ṣàmì kó ní padà. Èmi ló ń ṣàmì sínú fún.
Excuse me, ọ̀rẹ́. Hello?
Ṣé òun nìkan lè rí mú ni? Bẹ́ẹ̀ni sir, for now. Òun nìkan lè rí bẹ́ẹ̀.
What?
Ẹ má gbẹ̀yìn gbẹ́bọn jẹ́ o, gbogbo bẹ́jọ́.
Oh, okay. Yes, now, kí ló tún bí mi fún? Arrest her. You arrest him. Yeah, arrest him.
Arrest ta ni? Ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ni?
Yes.
Gbogbo ẹni tó bá ṣe arrest ẹ, arrest wọn. Gbogbo ẹni tó bá ṣe kó lọ ilé ẹjọ́ ẹ kó wọn. Kádájọ́ dájọ́ fún everybody.
Ṣé o ti àwọn ọmọ tó ṣẹlẹ̀?
Kí ni?
Ọmọ tán ti torí ẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fowó tọ́jú. Ọ̀nà sọ pé ó ti kú yẹn.
Ọmọ yẹn ti kú.
Ó ti kú.
Tán ti torí ẹ̀ dá mi láàmú tí mi ò sùn tí mi ò wo. Sọ́tọ̀, ẹni pẹ́lẹ́ dá mi lè. Orí mi strong. Àfi bí àpáta. Ẹni bá dárí sọ mí, orí àfọ́ ni. Orí mi lé, ẹni bá dárí sapá, apá apá. Kò yẹ ẹsìn, ọ̀rọ̀ Yorùbá nìyẹn.
Everybody tí ẹ mọ̀.
Can you see? Ọmọ tó ti torí ẹ̀ gbọ́ ọmọ mi tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ hàn réǹjì ara yín, tẹ́ ẹ fẹ́ ba ayé ẹ̀ jẹ́, tẹ́ ẹ fẹ́ pè mí fún ara mi, ó nìyẹn. Ọmọ yẹn náà ló kù yẹn torí ẹ̀ dárí sọ mí. Àtọ̀hún àtàwọn tó kó àtọ́jọ́ ṣòṣìrà dáadáa, ẹ kó gbogbo wọn lọ sí court kan dájọ́ fún wọn dànù.
Pátápátá gbogbo.
Pátápátá.
Monday morning gbogbo wọn náà ń lọ.
Rárá o.
Ọ̀rẹ́, àtàwọn ẹranko tó kù bẹ́ẹ̀, gbogbo wọn pátá mo ti ní kó máa kó.
Ó dà bẹ́ẹ̀.
Monday morning gbogbo wọn náà jọ ń lọ court.
Ó dà bẹ́ẹ̀.
Àtọmọ ẹ̀ náà wọ́n jọ ń lọ ni.
Kí ló sọ? Kí ló sọ pé ọmọ ẹ̀ ń lọ court?
Àtọmọ ẹ o àti gbogbo wọn, ìwọ ọ̀daràn náà jọ wù.
O lọ́mọ ẹ̀ ń lọ sí court.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìjọba lélẹ̀. Ẹjọ́ yìí ti kúrò ní ẹjọ́ tá a lè fi ṣègbè o. Gbogbo wọn pátá àtọmọ ẹ̀ náà, ní nǹkan tó ń ṣe ò dáa. Ó mọ̀, case ńlá ni.
Ọ̀rọ̀ tó ń sọ ò understand ẹ̀. Ọmọ mi, ọmọ ẹ ní.
Yes.
Wọ́n ló tọ́ ọmọ tá à ń sọ̀rọ̀, wọ́n ló tọ́. Wàá dẹ̀ wò kán dájọ́ fún un. Ẹ mú ṣẹlẹ̀. Ẹ mú un lọ, ẹ mú un lọ, ẹ mú un lọ síbi táwọn ẹgbẹ́ wa. Ẹ mú un lọ, ẹ mú un lọ.
Idiot.
Ọ̀rẹ́, mo mọ̀ kó o nífẹ̀ẹ́ mi. Ah, yes, mo mọ̀ kó o nífẹ̀ẹ́ mi.
Kí ló rí?
Tó o bá tiẹ̀ wá nífẹ̀ẹ́ mi, tó o dẹ̀ ṣe kankan tó pàtàkì fún mi rí, ṣe lè fún mi. Ọmọ mi ni, báwo ni mo ṣe máa wo ọmọ mi ṣoṣo tó máa gbé lọ sílé ẹjọ́ tó máa dájọ́ fún un? Kò really make sense gan. Wo bí, jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí, jẹ́ ká yanjú ẹ̀ bí. Ó dà, máa fún ẹ lówó. Gbogbo àwọn guys tá à ń sọ̀rọ̀ ọ̀pá ẹ̀ yẹn, máa fún ẹ lówó. Jẹ́ ká mọ bá ṣe máa bá wọn wí. A lè fẹnu sọ fún wọn pé ẹ má ṣe mọ́, wọn dẹ̀ ní ṣe mọ́. Irú eléyìí tó ń kó òǹbí mi fún láyè ni ó ti fẹ́ dọ̀bálẹ̀ bẹ̀ mí.
Olóyè, olóyè, Èèyàn ló mọ̀ mí. Ìwọ náà dẹ́ mọ̀ mí.
Pè mí lórúkọ mi kájọ Pè mí lórúkọ mi.
ní sùúrù, ní sùúrù. ní Sùúrù, ìwọ náà mọ̀ mí. Nínú gbogbo ọlọ́pàá tó máa ń gbàbẹ̀ tẹ́lẹ̀, nínú gbogbo ọlọ́pàá tó máa ń gba rìbá, ó mọ̀ pé mi ò kí ń ṣe.
Àmì ìlè mọ mi bẹ́ẹ̀ ṣiṣẹ́.
No, mi ò ń ṣe. Gbogbo wọn náà lọ́kọ̀t.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Wà pẹ̀lú ẹ̀, wà pẹ̀lú ẹ̀.
Délé, Délé, ní sùúrù, ní sùúrù, máa rán ẹ létí ọ̀rọ̀. Délé, má ṣe báyìí. Délé, má ṣe báyìí. Má dájú délẹ̀ fún mi.
No.
Délé, má dájú délẹ̀ fún mi.
Iṣẹ́ mi ni. Kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ. Nítorí ṣe ò dáa.
Oh, má ṣe bẹ́ẹ̀. Ah, no, no, Délé, má ṣe bẹ́ẹ̀. Délé, má jẹ́ kí n pàtàn. Délé, má jẹ́ n pàtàn.
Kò sí
Délé, má jẹ́ n pàtàn. Má ṣe bẹ́ẹ̀.
Abiru ewúrẹ́, abiru ewúrẹ́ yóò. Àǹkọ́rọ̀ yìí lówe ó máa kárẹ́nu. Ta ló wá ní ọ̀rọ̀ yìí o? Àyíndá ní èyí o. Ta ló wá ní ọ̀rọ̀ yìí o? Àyíntà ló yé o. Ojú ọmọ rí ló lóde ayé.